300.
Ẹ mú sẹ́yìn wá.
Ṣé bọ́ bá lọ ra ọtí ọ̀ ní deposit ń bẹ̀?
Sẹ́wọ́n yìí sẹ́kọ̀ọ́ wà lélẹ́yìn ni.
Irọ́ ọtí náà ni ọmọ pé ó jọ̀gò trọ́fì lójú tiẹ̀.
Eléyìí kò lọ. Eléyìí kò lọ.
Wọ́n sọ èmi náà bọ́ bá ti dá sọ padà wá wọ́n wá gba séjì
Kò sí wàhálà. Ìyá ní ọ̀rẹ́ mi. Ìlànà ibi ta ṣáájú yìí.
Ẹ wá sílé, àwàdà ti dé o, àwàdà kẹ́ríkẹ́rí.
Òjò sáfẹ́ kó tiẹ̀ bá mi. Òjò fẹ́ kó.
Àwàdà kẹ́ríkẹ́rí.
Masini! Masini! Masini!
Ẹ wá nǹkan fìdílé òkè.
Masini, ẹ kóra lọ. Ọlọmọdé yóò sì kẹsì. Ẹ ọ̀kadà ọ̀kadà ẹ̀yìn asálù.
Asálù.
Ẹ yà wọ́n lẹ́ni o. Ọyọ dàkú tó lọ.
Bí ẹ̀rín bá dé o, kò lè sí ẹkún mọ́. Kò lè sí nínú ilé aláyọ̀. Kò ní sí ẹkún nílé wa. Bí ẹ̀rín bá dé o, kò lè sí ẹkún mọ́. Nínú ilé aláyọ̀. Ẹ̀yà àgbèrònú tí ó kẹwàá ẹ̀rín òmùsẹ̀.
Dúró, gbogbo òjò olórí púpọ̀ kan wọ́. Èmi ni mama kọ̀ǹtísà mi jọ sẹ́ńjì. Kò sẹ́ńjì. Màdá àmọ́ o. Wọ́n nínú mú sákòbí tí bá dẹ̀ yẹn lọ́rọ́ o. Màmá o, màmá o.
Àmì àṣẹ àtọ́jọ́ kò nípa ẹnì kankan. Àmì ò àṣẹ. Àìsàn Ẹ̀bólà kò ní yà sọ́ọ̀dẹ̀ wa.
Ẹnìkan tó kọrú eléyìí ní ìsìn yóò rò pé òun kankan lásán ó ṣoore fúnrú wa ni. Yọ̀bà sí irú títí ẹ̀ bẹ́ẹ̀ sẹ́ olúwàbá kan lọ sí ẹ̀wọ̀n tí èsì tiẹ̀ lásán. Ọlọ ẹ máa bá àwọn màláíkà yín sọ̀rọ̀. Ọlọ́run ló ní kí Éfà àti Ádámù kọ́lá jẹ́ kí Éfà lọ jẹ èso. Ládàá àdá làbá máa bá kiri ìlú ní ìsìn mọ ìlú ní ìsìn ń ó dológolo nítorí pẹ̀lú lámúdọ̀gì lẹ̀lẹ̀. Ọlọ́run ló ní kẹ́yìn òjò èso. Ìlú àti tí àwọn èèyàn ní ìsìn àwọn náà wà pẹ̀lú lámúdọ̀gì. Àwọn màláíkà máa ṣe nǹkan míì tí ọ̀dà. Ẹ dẹ̀ mú òjò ẹ̀yìn sí àì lórí amplifier, ó sì lọ sùn. Òjò ló ń rọ náà. Aṣọ aláṣọ.
Ẹni orí ọ ìpàdé líle, ẹni orí ọ ìpàdé líle.
Yóò ṣe bí tiẹ̀ ní ìsìn.
Èmi kí nǹkan mú gbé ìtọ́ máa bẹ lórí fẹ́rù.
Ẹsẹ̀ nìkan bẹ́ẹ̀.
Èmi ẹni èèyàn jọ mí lójú. Èmi tí wọ́n ti pààyàn jẹta, mo bẹ lórí fẹ́ù. Wọ́n ti pààyàn lánàá, mo bẹ lórí fẹ́ù. Mo kọ́ bùrọ̀ jẹ́ wọ̀lọ̀wọ̀lọ̀wọ̀lọ̀. Kí nǹkan mú gbé ìtọ́ kí n bẹ lórí fẹ́ù.
Yìí. Nǹkan máa dẹ́nu ṣẹ́ṣẹ́ kí n kó sínú òjò ni.
Wọ́n mi súnmọ́ bí tó o bá sá lọ tí n bá mú ẹ súnmọ́ bí.
Òjò ni mo sá fún, òjò ní.
Let me buy you. Let me buy you.
Ẹ ló pa mi.
Gbé orí ẹ sílẹ̀.
Mo sá fún òjò ní orí tèmi.
Gbé orí ẹ sílẹ̀. Tó bá sá. Let me buy you.
Ẹ mọ̀ pé bí lọ́dọ̀ yẹn.
Gbé orí ẹ sílẹ̀. Jẹ́ kí n bẹ Dúró.
Ṣé ní òjò ni mo
Tó bá sá. Tó bá sá.
No! Iná o! Yẹ mo gbé.
Ẹ wá sílé.
Ṣé mo lè mọ̀ kí n lọ kó kankan ni? Bí ojú ti fẹ́ bẹ̀rẹ̀ pàtí báyìí, mo kàn gbé masínì eré burúkú. Kí n máa sá lọ lé o, bí òjò ti bẹ̀rẹ̀ fẹ́ bẹ̀rẹ̀ fẹ́ bẹ̀rẹ̀ nu. Mo kà sí fọ́fọ́ lọ́kadà jámẹ́lẹ̀, mo sá wọn inú ilé ẹ̀kọ́ kankan, àṣewèrè gbé bẹ̀.
Yakubu ọbọ̀gùn jẹ.
Ní bá yàrá ló lóun ó bẹ̀ mí lórí fún.
Ọbọ̀gùn jẹ jáde. Bọ́ ìdí àdìsọ gbọ́ ọ̀rọ̀ gbogbo aṣọ ìbò ti jẹ́ fún wa pé aṣọ kọmíṣánná pólísì.
Ẹ ṣé kí n jẹ́ kí wèrè ọ̀pá mi ni.
Ee dákun, kí la fẹ́ sọ fún ilé àdìbá yìí? Gbogbo ẹ̀ ló tutù yìí.
Oògùn jẹ́ o. Kí la fẹ́ ṣe báyìí nísìnyí? Kí la fẹ́ ṣe? Láti sọ fún mi. Fìlà dà?
Ṣé kò sí fìlà lórí mi?
Wọ́n fìlà wà lórí rẹ̀. Fìlà wà lórí rẹ̀ sọ bá fìlà ń bẹ̀.
Èmi ọmọ wèrè ló lé mi.
Bó ti mọ sọ, bó ti mọ sọ bẹ́ẹ̀ tí ò la ka ibà yàrá ẹ.
Ṣé wọ́n ní? Ẹ̀yin wo ọmọ tó lè bá mi ṣe?
Kí ni mo ṣe?
Ẹ jájọ dé ibi tí wèrè ti lé mi. Ibẹ̀ ni fìlà ọ̀yọ́ sí. Kí wọ́n kàn wọlé, ọ̀n kú ò, ẹ̀yìn fìlà, àwọn ará ní ò wọ́n tán.
Ọ wọlé ti wèrè. Kí mi ọbọ wọlé kí n lọ bá ń bèrè fìlà lọ. Èmi ọbọ débẹ̀ ni. Àmọ́ ọmọ orí. Kí la fẹ́ sọ̀rọ̀ rẹ̀ báyìí? Ká lọ dáṣọ padà ní kókó. Kí la fẹ́ ṣe báyìí o?
Ó yà níbí o.
Ó tún ya.
Kíní irin lọ́kọ́.
Ọbọ̀rọ̀ jẹ́, ọbọ̀rọ̀ jẹ́, aṣọ ya òjò tó pa. Ẹ Túndé. Ọmọ ń kí ọ. Àbúrò rí.
Kò ní dáa fún gbogbo ẹbí ẹ. Olórí burúkú ni ọ ni. Kò ní dáa fún àwọn ẹbí ẹ. Wo olórí burúkú ọmọ èmi lèmi. Èmi dàbí ẹdìyẹ tó kó mi. Ẹgbẹ́ Ṣé mo sẹ́gbẹ́ ẹ̀gbọ́n ẹ ni?
Mọ̀mọ́ tó sọ lẹ́nu mọ́jà rẹ.
Ṣé mo kàn bá rìn ni?
Ìwé gbẹ lọ ọ̀run gbà náà. Ewu ni kíni.
Ẹ ṣe sọ sọdá kó sọ pé èmi dàbí ẹdìyẹ tó kó mi.
Ǹjọ́ o má bínú jà o, bó ṣe wò yìí òjò lọ pa. Kì í ṣe pé bóyá òun náà mọ̀ aṣọ tó sì wò yìí bá wọlé kó bá wá aṣọ kan wá ká fún kọ́ wọ̀.
Ṣé bójú bá wá pààyàn kéèyàn ọmọ ìyá sọ kí lọ́wọ́ kù?
Ìwọ fi bẹ̀lẹ̀. Tí mo sọ yé mi sọ aṣọ tó wọ̀ yìí a lọ lè yá fún gbàgbé fẹ́ lọ bí. Kí ni ojú àná kan ló fẹ́ lọ tá a lọ yá fún un. Àwa ká sì dá padà ìgbọ́ kọ́ gbọ́dọ̀ wọ̀ bí nǹkan tẹ̀ wọ́n kọ́kọ́ kó lọ báyìí ná.
Èyí báyìí.
Àwọn àna rẹ̀ ṣe nǹkan.
Òǹkè lórí
Yà á sọ̀rọ̀ fọmọ́. Àwọn àna rẹ̀ ṣe nǹkan lálọ́ aya aṣọ yìí aya kò ṣe é sí. Ojú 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 ọlọ́pàá báyìí ọlọ́pàá ló ní. Gba àwọn aṣọ kan náà aṣọ rẹ̀ ká kó fún kọ́ wọ̀ ọkọ máa lọ.
Nínú tí yá mi tè.
Ti tiẹ̀ bá mélòó mi náà, mélòó mi náà ní.
Ṣé mo jù báyìí lọ ní mo kú lé gbogbo mo lè mọ náà mọ jáde yìí. Ẹ wọ̀ yìí.
Sọmọ kí mi ìlé tú àṣírí ẹ lójú àbúrò mi.
Sáàsì ni pé alọ́ra sọ fún ọ.
O ṣe ń sọ fún wèrè olórí burúkú pupa yìí pé.
Àní ẹ má mọ̀ pè mí wèrè mọ́.
Wèrè ni ọ́.
Ẹ̀yin kan ṣe máa pè yín wèrè ni. Lẹ́yìn tó jẹ́ pé kọ̀ọ̀kan gbẹ́nu mi ni ṣé máa pè yín gan wèrè lẹ́yìn gangan sí ni.
Ọ̀fẹ́ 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 ìjà sáà ìjà wọlé náà. Èmi máa bá a sọ fún ọ. Já wọlé.
Torí gbogbo aṣọ ti tèmi, èmi ò jù báyìí lọ, mo sì kú nú ilé.
Máa bọ̀.
Ṣé ẹ lé wá aṣọ tèmi?
Ọ̀tá ni wọ́n sọ́ta.
Tọ́ba jẹ́ pé bẹ́ẹ̀ ni, ọmọ pé inú máa bí mi onínú fùfú ni mi. Mo lè máa lọ kí n ti padà sọ́dọ̀ wa.
Ọmọ rẹ báyìí. Ọmọ rẹ báyìí. Dákun wọnú lé kọ́kọ́kọ́kọ́ wá nǹkan kan fún ọjà rẹ.
Hello, hello sir. Ẹ òun náà ni mo ń sọ fún ẹ ibi wọ́n náà wà. Ẹ ń lọ òun gan mò ń lọ lọ́wọ́ báyìí ni. Ẹ mọ gbọ́ furufuru. Ẹ ń lọ lọ́wọ́ náà. Ẹ bí wọ́n náà wà kán wá gbà. Ẹ mo mà á dáràn báyìí. Mi sẹ́mi ìṣòro ṣe báyìí. Olórí burúkú náà mà. Ẹ mo mà dá.
Ẹ lé adé o.
Ah ó wo.
Lé adé o.
Wàhálà ìbínú ti rí lóbi yẹn o.
Bóòlù.
Ẹ dáadáa ni.
Ọmọ ẹ̀
Ó ní ọ̀rẹ́ wa pẹ̀lẹ́ dàpọ̀ sọ̀rí. Ọ̀gá ọlọ́pàá lọ wo. Wọ́n sì pè mí tán báyìí báyìí ni.
Wọ́n gbé ọ.
Ẹ wọ́n pè mí. Dákun ẹ bá ń gbé tìbí jáde.
Ẹyin dúró yẹn ló ní ká wá ìwọ náà láti ká wá rí. Ẹ ẹ ẹ náà làwa rí ọ fún yìí. Má jẹ́ ntọ́ olè àti ojú pé kú òdi ọ̀dà o. Òdi ọ̀dà nǹkan sí ọ̀rẹ́ mi o.
Gbogbo tó bá wù kó sá tiẹ̀ sí ẹ dákun ẹ tẹ kọ́ bí ìgbà sọ náà.
Àdánwò kan.
Lánàá.
Mẹ́wàá ṣe.
Lánàá lẹ́yìn. Kì í ṣe pé nǹkan tara kankan náà ni lánàá la ṣe dé ẹ̀yìn àgbo ìdí kò sí iye tí mo fẹ́ ní. Gba wọn ní máa bì yẹn pẹ̀lú
Òde àná ni.
Ọ̀nà
Wọ́n tún jó sọ̀kí bẹ́ẹ̀.
ọjọ́.
Ọ̀fọ̀ fojú kọ́ tó máa kọ́ sọ́wọ́ kan sọ́wọ́ kan.
Orí mi sàǹkú mọ́ sànáwó gan-an. Wọ́n kàn rí pé atẹ́gùn òjò rẹ̀ kan bẹ̀rẹ̀ sí fẹ́ máa fẹ́ mú. Mo gbọ́dọ̀ kú lágbo ìfọ̀kànlá máṣíìnì dúró ni. Torí ọ̀rọ̀ tí.
Àwo lọ.
Ẹ sọ fún.
Ìwọ bá gbọ́ kàdá ń tiẹ̀.
Orí ọ̀kadà wọn ó dé ìdajì ọ̀nà. Mo mọ kàn gbọ́ parapapapapa. Ọ̀kadà dúró dúró gẹ́gẹ́ bí
Àdéhùn tá a jọ sọ pé Ọládéhùn.
Wèrè lọ wá sá sí o. Ọjẹ́ apartment wèrè lọ sálọ.
Ẹ wèrè ń gbé Èmi ò wèrè Kì í sọ̀rọ̀ nìkan ò pẹ̀lú àdá.
Ibẹ̀ lọ sáwọ̀. Ẹ ìwé ẹ̀rí.
Ọkọ̀ dàgbé o.
Wèrè.
Wọn àtàdá ẹ.
Bọ́ngàlù wèrè lọ.
Ẹ ní í ṣe àti pàṣẹ sí àjọ mi lójú. Mo pààyàn kan jẹrin gọ́ọ̀mẹ̀ntì ò mú mi. Mo pààyàn kan jàrún gọ́ọ̀mẹ̀ntì ò mú mi.
Gọ́ọ̀mẹ̀ntì ó sì àmú.
Mo pa lánàá gọ́ọ̀mẹ̀ntì ò mú mi.
Wọn lè mú.
Kódà ìtí mo pa lánàá orí rẹ̀ ń bẹ́ ń bí. Ìmí ìtúndé lónìí ọlọ́wọ́n mọ̀ ṣé o. Kí n kàn mú gbọ́ ọwọ́ mi tẹ́ni.
Kèsì bẹ́ẹ̀ tí wọ́n bẹ̀ fẹ́w.
Refresh.
Wọ́n bẹ̀ ti jẹ́ ta fẹ́w.
Ọ̀ sásẹ́gbẹ́ kankan ọ̀fílẹ̀ kó máa dún tiẹ̀.
Ah, tí ẹ̀ sùn.
Nínú
Nínú apartment kan tó wà náà ni ó.
Maka gbójú wíńdò bọ́ọ̀dẹ̀ ní.
Àbí fòrò.
Sínú òjò.
Sẹ́rẹ̀ tó wà ní ìsájì òjò lọ́rùn ànábì Mukailu ó yí sí àì ní táàmù náà ó lọ sùn.
Mikailu. Lójó bá bẹ̀rẹ̀ òjò tí wọ́n rán tọ́lọ̀ nǹkan òpè kọ́rọ̀ jọ náà ibà rọ̀ yìí yìí.
Pé kí wọ́n máa bọ́ tàbá yìí irin.
Ẹ dákun, kí ni breaking news tẹ́ fẹ́ sọ gẹ́gẹ́?
Ẹ òun tá a fẹ́ sọ òjò pa aṣọ.
Aṣọ tó wà yà.
Ó tún wá yà ọjà o.
Kọjá púpọ̀ ọkàn.
Ọjà o. Ẹ kó jáde kí wọ́n tiẹ̀ rí gógógógó jẹ́lẹ̀ àdé orí.
Ah.
Àfi gbígbà tó máa tọ̀ sí.
Ó rè bí páàdì tán fi ṣe nǹkan sùn.
Nǹkan bàjẹ́ gan. Nǹkan bàjẹ́. Nǹkan bàjẹ́.
Ẹ ah, dá padà síbẹ̀.
Ibi bí ni o. Ṣe bọ́ ya púpọ̀.
Ibi ìfúrọ̀ gángan.
Kàn ká gan.
Lójú kẹ́ni ni.
Bá lọ jẹ́ni tí ò ní bọ́ksà.
Ẹ kàn tó lọ báyìí. Ẹ bá ti tún lọ kọ́ lọ kó o sì gbé fún tẹ́lọ̀ kọ́ bọ́ náà.
Kó ràn padà.
Báyìí àdéhùn kátàrí mú wá láàárọ̀ yìí.
Ẹ bá ní sọ fún ọ̀pọ̀lọpọ̀ wọ́n lè wọ̀.
Ní bó ṣe wà yìí.
Ẹ wọ́n kàn fi ọwọ́ bo.
Ibi ìdí.
Èyí wọ́n tiẹ̀ lọ ìwọ́n ti sáré lọ báyìí kó o sì gbé fún tẹ́lọ̀ kó sáré gan.
Fìlà ń bẹ́ẹ̀ bẹ́ẹ̀.
Ah, fìlà sọnù o.
Fìlà dà.
Kú tí ọba pa ní tó bá sì ní fìlà ká dúpẹ́.
Èjú ẹbẹ̀ kájọ débẹ̀ kí ni.
Ìwà àti tani kẹlẹ́.
Kẹ́kẹ́ gbà fìlà lọ́wọ́.
Èmi kò lè dúró rú ẹ̀.
Ọ yẹ tún ṣe pé bring my cap àbí bring my guest ọtọ́.
Kí n ká lọ ká wá lọ gba fìlà. Kí wọ́n á ní bring back our cap.
Àdá nìkan
Ah, irọ́ irọ́ kẹ́mi kẹ́ ọ bá ní kí n kó gba àwọn ará lílọ ká lọ lẹ sáǹbọ̀lù ká máa gbé káàkiri pé bring back our cap, bring back our cap. Inú gbó fọ́rẹ́sì lẹ̀ bá ní wọ̀ náà.
Ìkọjọ́ náà ní lọ́nà àrẹ náà ó ti tó mọ́ jẹnu.
Òjò àná sáà ni òjò ń pọ̀ lóòótọ́.
Pọ̀.
Òjò ń pọ̀ gbogbo ọ̀rẹ́ la mọ̀ ṣe jàre ṣe aṣọ sáré èmi ò tún ṣe.
Ó ṣe dí àti.
Èèyàn gidi ṣé ń jìlọ dúró fún ọ.
Ẹ ẹ lè fi
Lórí ẹ àti báyìí padà.
200 ó ṣe kókó ẹ̀kọ́ gba sí.
A ti wà níbẹ̀ friends ni wa.
We are friend, we are friendship.
Bẹ́ẹ̀ bá wọ iye ìwọ̀n òwú yẹn burú kan.
Ayé mi kẹ àìjọ tó ti kọlà fún mi ní ojú mi ti dágbà yìí bàbá yìí láàrin ọ̀rí ni àìbí aṣọ Inter Milan.
Ẹ̀ẹ́dẹ́tẹ̀ kọ́ ní ráìtì.
Ń bọ̀ wá. Òjò ló rọ̀ ẹ̀.
Partnership.
Wọ́n sì sọ̀rọ̀ ọ̀gá mi nígbà tí wọ́n jẹ́ pé ẹ̀rẹ̀ ni ó ti gbé mi sókè.
Eyé lè àdí. Partnership. Partnership ni a. Àti wá tipẹ́ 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 tí bẹ́ẹ̀ tàbí ní ọ̀dí.
Àfà bàbá kó yẹ pẹ̀tẹ́ lórí àlẹ́ gbowó. Mi ò tiẹ̀ sọ ẹ máa bá mi já sọ̀rọ̀ sí. Owó tí wọ́n fún mi lánàá ẹ dùn mí o.
Bàbá ẹjọ́ má bínú, àwọn eléyìí tẹ̀dé látòkò ni wọn ò dáyàn mọ́ ní next time. Àwọn tẹ́ ń wò yìí ni àwọn tẹ́ bá ti ní wọn kó ṣe kí ni kó sọ̀rọ̀ dà. Bàbá ẹjọ́ má bínú sà, ẹjọ́ èmi mọ̀ yín dá, mo mọ̀ yín dákú.
Ẹ̀wọ̀n dáhùn àbí olùjẹ́lẹ̀ ẹ̀kú bóyá olórí oko yín tó kó gbogbo yín jọ síbà tó ní kẹ́ máa plásítà lé. Ṣé tóun ò bá dáyàn mọ̀ kò yẹ kẹ́yìn sọ̀rọ̀ sí ọ̀pọ̀lú ẹ̀ tó sùn yẹn pé àwọn ọmọ àdúgbò wọn máa ń gba owó tí ẹ̀yin wá bẹ̀rẹ̀ sí ní plásítà? Ṣé ẹ̀yin ò mọ̀ pé kẹ́yìn tó bẹ̀rẹ̀ plásítà tẹ̀yìn ṣe yẹn, ó yẹ kẹ́yìn wá sábẹ̀tẹ̀ kẹ́yìn gbé gbogbo ẹ̀ wá kẹ́ gbé láfà wa ẹ wá gbé ṣíàmà tèmi, ṣíàmà mi, ẹ gbé dìde pé kó wá síbà á gbowó lọ́wọ́ yìí. Ṣẹ́fẹ́ kú ni àbẹ́fẹ́ lówó?
Bàbá mo sọ fún wọn, wọ́n kàn fẹ́ fìyà jẹ àwa ni, àwọn náà dẹ̀ wà lára nígbà ẹ̀jọ̀.
Ẹ ó wà lára, ó dẹ̀ máa rí lẹ́yìn ọlọ́ ó yà ẹjẹ́ lọ́pẹ́ lọ́kọ̀ gbọ́ wa.
Kí ló dé, kí ló ṣẹlẹ̀? Ọ̀gá ẹ máa bọ àwọn ọmọ àdúgbò ni o.
Ẹ fẹ́ bọ́lẹ̀.
Who are those people na láti bo? Kí ló fẹ́, kí ló fẹ́?
Ẹ jẹ́ sì pọ̀ òkè nǹkan tó máa gbé yín bọ́lẹ̀ sì máa gbé yín bọ́lẹ̀. Ẹ lọ sún ọ bọ́lẹ̀.
Ṣọ́kù ni.
Ayé yà bàjẹ́.
Jẹ́ kọ́ mọ̀. Ẹ wá kí ló ṣe yín? Ẹ ṣe nọ́mà, ẹ má ṣànọ́mà. Ẹ tó bá ti ṣànọ́mà ṣe tó wà òkè. Ah, ṣíàmà mi, wá ìtì ìgbóla.
Ẹ bo.
Ilẹ̀. Nọ́mà wà tó máa ń fi ẹ̀hún ló máa ń wú mi lórí. Tí wàá ìdè.
Yọba.
Ṣì ṣàṣà. Odidi ìlú kan ló máa ń pè bẹ́ẹ̀ tẹ́ Yorùbá mọ̀ ẹ máa mọ̀ lé. Tó máa sọ pé bú ṣàṣà èèyàn ló ń jẹ́ bẹ́ẹ̀ o.
Ọ̀gá wa sábà lọ.
Àwọn yà ẹbẹ̀ ń dáhùn. Kọjá ló gbàgbé ọ̀gá kò.
Àwọn wo ni mi mọ̀ wọn?
Bàbá, àwọn ọmọ àdúgbò làwọn eléyìí o.
Ok, easy, easy. Kí ni exactly kí ni ẹ fẹ́ gan?
National mi the last man be CBD e dey carry our go plaster.
Ẹ take it easy, ẹ take it easy, mo mọ̀ yín.
Ìwọ jẹ́ kán mọ̀.
Yé ọ̀gá mi, yé ìwọ òjò ọ̀gá mi, ìwọ òjò ọ̀gá mi, ikú ayé tó pa kú jẹ. Ẹni tó kú tó bá wọ school báyìí wọn kú, tó bá wọ hospital àwọn kan ń já ẹ. Wọ́n ní ìkọ́ mi, eléyìí ò kọ́ mi, ó ti dé ọ̀rẹ́ di. Ẹ̀bùn náà ló dẹ̀ ń rí.
Èèyàn kan ló dákún sí ẹ̀mí ẹ̀, owó tó ẹ̀mí ẹ jọ ẹ ló gangan lè fẹ́.
Farabalẹ̀ o, ṣó ń gbọ́ mi? Àṣẹlẹ̀kú má ṣẹlẹ̀kú, àṣẹlẹ̀kú má wò ó ṣe, ẹ má wò ó ṣe fún wa, àwọn kan máa wò ó ṣe fún wa. Wọ́n tẹ bá ṣe yàmàyàmà lásàrè tún yín dà, á mú ibi aṣọ àkàrà ńlá àkùrà.
Wáìtì.
Fún mi ní 1 million.
Náà ní tó 1 million níbi, but tó bá wà àbọ̀ níta bá a máa fún pẹ̀lú check.
Ẹ̀yin boys, ẹ bá mi jẹ.
Ok, kẹ́nìkan nínú wọn kọ́ tẹ̀lé.
Ẹ̀ṣẹ̀ ni.
Èrò oko, èrò odò, ẹ wá sílé, àwàdà ti dé o, àwàdà kẹ́ríkẹ́rí.
Sáwù sáwù sáwù, Yakubu ni Yakubu Bazule.
Ṣé wọ́n tẹ̀lé ọ? Àwọn tí ń sí ọ sí ẹ̀ ti pa lẹ́yìn rẹ̀. Ayé ń sí ọ. Èyí.
Wọ́n fi àdá lé mi ní fi wọ́n sá wọnú balùwẹ̀ oníbalùwẹ̀ kan. Ọjà wèrè gan o. Wọ́n á rí àwọn opportunity oníkóra tó lé mi débi kan báyìí, mo kàn ya wọnú lé onílé ni. Nígbà wọn pọ̀ sẹ́yìn kúlé wọn báyìí, wọ́n kàn dúró ní kọ́ balùwẹ̀ ni. Wọ́n kàn bóbìnrin kan lóko lóto ni.
Ó tún wo fíìmù.
Ọlọ́run mẹ̀sọ̀gbọ́ ẹ̀, kò síbi tí opportunity ò ti lè yọ fún yẹn. Nígbà tí mo wọlé báyìí, ọgbà bíi mú. Bàbá wo nu ẹ ń sí èrè ní ẹ bọ́tà, mo ní ilé bọ́tà. Ó ti gbàgbé pé ebi wálẹ̀ ọkọ̀ àti bẹ́ẹ̀ ni ọba notice pé èyí wà bí ọba tó bọ̀ ọba yìí. Mo ní kẹ́ bọ́tà ọba ẹ̀ sí èrè ni. Èmi kàn ń wo òkè báyìí ni ló tún wọ pé òkè ọkọ̀ mọ̀ ọkọ̀ tó ṣe báyìí. Mo ní yìí ní nǹkan tí ń gbé Wọ́n sàjáde fún mi, mo gbogbo ẹ̀ léńté léńté, mo ní
Tó orí náà dáa, tó orí náà dáa. Ọ̀rọ̀ tuntun tó wò tó dáa. Mo sá eré bí ẹni tó fẹ́ kú ní eré orí tó gbé mi sá ibi ọ̀sá bẹ́ẹ̀ rí. Níjọ́ mo sáré wèrè kẹ́yìn, kí ni lé mi?
Olórí burúkú ni ó ń sá eré gan o.
Àdánwò tiẹ̀ náà ni.
Ẹ ó tiẹ̀ dá. Reverse back, reverse back, just reverse back. Ẹ wo ẹgbẹ́ ọlọ́pàá, ó tiẹ̀ dá. Mo bẹ́ẹ̀ méjèèjì ń bí. Ẹ wo eléyìí ló wá gba, òun ló mú wa, òun ni mo mọ̀. Ẹni tó wá gba aṣọ gẹ́gẹ́ lọ́wọ́ mi rè. So we should arrest everybody.
Gentlemen, you are under arrest. Ẹ dẹ̀ láti remain silent. Torí gbogbo nǹkan tẹ́ bá ti sọ yín báyìí, la máa lò against you in the court of law. So therefore, you are under arrest.
Bẹ́ẹ̀ni sọ̀rọ̀ tí wọ́n lọ̀gá náà àbí mi lọ̀gá. Ọ̀nà ikọ̀ wà lásán.
Ẹ wo ẹ lè lọ bí kan. Ẹ àjọsí focus yín dáadáa, ẹ change lens.
Ṣé 70 ní 50 àbọ̀?
Èyí tó bá wù kọ́ tiẹ̀ lò, ẹ lè lọ bí kan. Èmi wọ́n ní kẹ́ wọ́n mú yẹn jáde. Ẹ máa bá mi jẹ́. Ọ̀gá ọlọ́pàá, it's me that is a big person. A complaint is a person that you are. Ẹ máa gbà mí lọ́wọ́ bọ́ fídíò. Ṣé mi mo ní ẹ mú mi? Ẹ máa ṣe jáde. Àní kẹ́ mọ́nà kọ̀wé lọ́mú kú Johnson wá. Ṣé èmi ló lé ẹ̀kọ́ mi? Alẹ́ alẹ́ ni kí wọ́n àrẹ ṣe yàn. Mo rò kó rẹ̀ ẹ ta ní bẹ́ẹ̀ lé o.
Èrò oko, èrò odò, ẹ wá sílé, àwàdà ti dé o, àwàdà kẹ́ríkẹ́rí. Àwàdà.
Bẹ̀rẹ̀ wá gbà látàárọ̀.
Bàbá ọkọ mi.
Ìyá Alẹ́kú, bóò ní nǹkan?
Adúpẹ́, adúpẹ́ ẹ̀lẹ́.
Ẹgbẹ̀lẹ́. Ìwọ àtọkọ ẹ máa ṣe nǹkan mìíràn tí máa ń fọ́ ní. Ẹ sì fi lélẹ̀. Ẹ sì lẹ́yìn tẹ́ ẹ wo ti security kí wọ́n lọ gbé tẹlifíṣàn tẹ́ ń lò lóòótọ́, kì í ṣe plasma ètí ẹ máa gbá lẹ́gbẹ̀ẹ́ kó tó ṣiṣọ́ after 3 hours ni. Tí wọ́n bá gbé e náà, ṣé tẹ́ bá rí nǹkan kan wò sẹ́nu ilé òní máa bọ́rìn.
Mo agbára yín kalẹ̀ kúnkún rà. Mo fòun náà sílé ní ẹ̀ bá ní.
Ẹ bolo wà.
Ah, ó dà ẹ́ má. Ó dàbẹ́ ni pé àbúrò ọkọ mi yẹn, òun àtìyàwó ẹ̀ ń jà.
Ibẹ̀ ló máa wà mọ́.
Lọ́dọ̀ Sámú.
Ẹ òun àtìyàwó ẹ̀ ń jà, wọ́n fẹ́ bá wọn yanjú
Ẹ tí wọ́n ṣépè fún Sámú náà ni pẹ̀lú ìyàwó bá
Wọ́n ní wọ́n bá wọn yanjú ẹ, jẹ́ ń wọlé kí wá lọ bá yín pè wá.
Mo sọ́jà rẹ ìyàwó mi, ọ̀rẹ́ ọ̀dàyọ̀. Ẹ tí oúnjẹ bá wà, wọ́n ti bá ń gbé nǹkan bá tútù o, wọ́n máa ń jẹ́ bá tútù o, kò sí tí fi ń ṣèyàn o.
Ó gbọ́ràn olórí burúkú. Ó kì í gbọ́ràn.
Yálùkù yálùkù láì ti sinmi pólù yálùkù yálùkù.
Báwo yálùkù oṣù ìyálùkù orí burúkú wò lẹ pé ìyálùkù.
Yálùkù.
Mo máa yẹ ilé mo ní ẹ má lè bímọ olórí ikú, má lè bímọ, má bàa bàbá mi jẹ́.
Yálùkù.
Má bàa jẹ́, má bàa jẹ́, má wà bímọ.
Yálùkù.
Má wà bímọ.
Yálùkù.
Ẹjọ́ tó ti wọ́kọ̀ gbọ́ ní gbogbo ìgbésí ayé ò ti dá. Má wà mọ́ yálùkù. Tí wọ́n ti bọ́ yálùkù lẹ́nu ẹ̀. Àbí tí ẹ ti fẹ́ bàjẹ́.
Ọ̀dà mọ̀ bọ́. Mo fẹ́ ya passport, mo ti jókòó dáadáa.
Wọ́n lọ́kọ̀ mi pẹ̀lú yẹn.
Gbogbo.
Níbo?
Mo ní màkà nígbà tí mo wà tó mọ̀ pọ̀ mọ̀ kankan lè wà òkè. Ìyálùkù. Ọ̀dà.
Òyà ẹ̀ dìde sí kíá.
Ẹ ti sọ alábàlà. Ọ̀dà o. Sẹ́sẹ́ ni. Ọ̀dà.
Ẹ má tún jẹ́ rí yín bímọ o. Tí mo wá tún rí yín bímọ yìí, ẹ tó ju eléyìí lọ́ni máa ṣe fún yín. Àwọn akẹ́sùbẹ̀rò.
Nígbà wọn wọ wèrè.
Olórí ikú ọkùnrin.
Kò ṣe o. Kódà olórí àgbà mi ni mi ọkọ̀ jẹ́ àbú. Mo bá tún débi. Olórí àgbà mi ni mi ọkọ̀ jẹ́ olórí ikú. Èmi lọ sọ di anaconda ló.
Wọ́n bá rí
Wọ́n wá jàpá. Kódà o.
Àwọn àgbà òṣì.
Àgbà yà gan.
Olórí burúkú olóṣì. A ṣe ìlà pé tó bá ti bí ẹ̀dá máa bọ̀.
Ẹjọ́ ta ló wà lé? Ta ló wà lé? Máa gbógunlẹ̀ tútù wa, ó ti bẹ̀rẹ̀.
Kò dẹ̀ ní dáa fún ẹ.
Wọ́n máa ń wú ẹ̀rọ ni. Èmi ló bá wí.
Ìwọ ni mo bá wí.
Tí bá ní kí n mú èsì mo máa ń ṣe ò ní láìka rẹ̀ rárá.
Ó bàjẹ́.
Kí ló máa ń ṣe yín? Kí ló ń ṣe yín gọ̀gọ̀dọ̀? Ẹ ó jẹ́ pé táwọn òbí yín bá ti jáde nílé báyìí, kò sára bẹ́ẹ̀ kì í dá.
Ẹ má bínú, kò sápọlọ kọ́bọ̀ lórí ẹ̀.
Ó gbéke, ó fẹ́ fọmọ ẹ̀gbọ́n ẹ̀ lórí. Mo bá wá gbọ́ ọmọ lórí bó ṣe wà yẹn sí. Tó bá ní òní bẹ́jẹ̀ tó lọ bẹ́jẹ̀ kọ́, kí ló máa ń ṣe yín náà?
Kò ní làákàyè ni.
Mami, ẹ má bínú, ẹjọ́ máa ṣe inú ògùnlẹ̀ tútù nílé mà. Bí akọ́nà bá tẹ̀ fún bí ààrẹ wálẹ̀ wálẹ̀ ti pọ̀ jù.
Ó lè ní ibi tó ti ń jalè ni mo ka mọ́.
Ó ti tó, ó ti gbà pé ọmọ ìyá ẹ̀, ọmọ bàbá ẹ̀ ló ti tó.
Àwọn ọmọdé lẹ́yìn wọlé ti bọ̀ ẹ ti lẹ̀kùn dé o.
Ẹ ti lẹ̀kùn. Tani wọ́n jáde ẹ? Ẹ jọ, ta lẹ béèrè?
2:30 ni èmi ń wá.
Ẹ jọ, bàbá Súlè bí òkè ń sọ ẹgbẹ́ yìí tẹ́ ẹ sọ yìí. Ẹ ta ló wà ní ẹgbàá mi o?
2:30, 2:30, 2:30, 2:30. Ah, bàbá dára tó lọ́la, ìyàwó mi ò tún dá mi mọ́.
Bàbá Súlè.
Ìlú ẹ̀rẹ́ ìyá Súlè tó ti dá mi o.
Kí ló ṣẹlẹ̀, bàbá Súlè?
Oríra mi ló ní o. Ìyàwó sáwọn ni o, ìyá ló kú. Lọ́yà jábọ̀ kó fúnra mi mo sì débẹ̀. Ọkọ ẹ̀dà ọlọ́lọ́gbà kan mi bá jókòó. Kí tó jókòó báyìí tí wọ́n gbà látọ̀rí mi àfi yà. Àfi yà lónìí yù omi. Tí wọ́n padà wọlé ní gbó lórí ibú. Mo ní ọmọdé bímọ, mọ́dé lé wa mọ́. Yóò gbọ́dọ̀ ní ẹ̀wọ̀n lọ́mọ yẹ ọkọ mi yẹ. Ká tó wí ká tó fọ̀. Kóńgò èlùbọ́ bíi mẹ́rin lórí mi mo wà kọjá títì. Èèyàn bíi 200 ní sáfù mo dé mọ́ṣáláṣí. Bí sí bíbá mo ṣe sí aláwọ̀ akébárò. Lọ́ba náà wà ní àkàlí àmú. Wọ́n kà gàrí mi lọ́ọ̀kan ni. Ojú mi náà sí bíbá bàbá bò ní. Èmi dàgbà pé wọ́n rò tànàbí mọ́ ńlá. Àtàwọn náà ò ní rẹ́sìpẹ́ẹ̀tì bá nàbí. Wèrè yá ni. Mo wá débi wàrà tó ń sá. Kí ni mo jọ gan?
Atẹ́gùn àgbàlá rẹ̀ yọ àfi bíi tààfin.
Ṣọ́ọ̀ṣì ń wá bí ni.
Wo torí lè ti bàbá ẹ̀ ni, torí èèyàn máa ń pàlejò lé ni. Bàbá Lukman wọn ni kò gbé yẹn fún. Má gbé kó oníke fún àlejò tọrọ pọ́n bàbá ẹ̀ náà lè lé wọn o. Eléyìí ti bàbá Lukú, oníke ti bàbá ẹ̀, má sì gbé fún wọn.
Mo ti gbọ́ ma. Yes ma. Ìbọn mọ́ mi, èmi náà fẹ́ mu tíì.
Ẹ bí o bá dé kó wá mu tiẹ̀, pé tí wọ́n lọ fún wọn náà. Má dọ̀ ọmọ pọ̀ má sí.
Ọwọ́ tí ń fi fẹ́ lónìí.
Bí ṣe máa jà òṣèbó orígi orígi.
Bó o ní?
Èmi máa ń sùn tá ń bí ngbà mi tó ní gbóòórùn ẹ̀fọn.
Tí rèé. Ìyá yìí ló gbé fún mi. Lótùtù yìí.
Àkíló tí òpó tèmi kún.
Èmi ni ìyá rẹ̀ dá lọ́lá báyìí. Ìyá rẹ̀ mọ iye yẹn ni.
Sọ fún ìyá rẹ pé mo rọ́wọ́ ẹ o, ọmọ bàbá ọkọ ẹ̀ tọ́jú. Èmi ló po kíní sínú ke fún tó tún kéré tó wá po púpọ̀ tó pò fún sáwú. Ní tọ́jú bàbá ọkọ.
Gbé mo ló ṣe o, yọ pẹ́ lọ́dọ̀ ọkọ rẹ̀, yọ pẹ́ lọ́dọ̀ ọ̀rẹ́ mi.
Sórí.
Wọ́n pò kíní kì í.
Èmi ò lè fi tíì ṣeré mọ́ mọ́ mo tíì gbóná nínú òrùn láago kan.
Èmi fẹ́ràn tí tutù pọ̀, ń lè mọ̀ mọ́.
Kò sí ń tọ́jà tó. Kí ló dùn bí àrùn bà?
Ó wàá lè fi tiẹ̀ wé tèmi. Ẹnu tiẹ̀ di kọ̀ǹkọ̀sọ̀, kò síbi tó ti lè mu tíì.
Mo sùn bí ẹ bá kún mi tí mo mu.
Mọ́ mọ́.
Ẹ̀yin ọmọkùnrin láńlọ́ọ̀dù ẹgbẹ́ lẹ́yìn tí wọ́n àtìyàwó ẹ̀ ń jà nítorí owó àjọ. Mọ́lọ́mọ obìnrin wọn ní kò tí ì sanwó náà.
Òní.
Àní láńlọ́ọ̀dù tó wà lẹ́gbẹ̀ẹ́ tá a bá yanjú ọ̀rọ̀ wọ́n ní obìnrin ìpè kọ̀.
Oṣù ìparí.
Ọba jẹ́sà.
Bóṣù bá parí yóò san owó tó jẹ́.
Tó sùn bá parí lé ní fọ́ọ̀sì. Lóṣù ọ̀tún ìparí lé ní ọ̀dì fọ́ọ̀sì. Ó yẹ sọmọdé mọ́, ó mọ̀ tí dàgbà. Sáwó.
Egun dé.
Sáwó. Sáwó. Kí ni ṣe wáyé?
Egun dé.
Egun.
Yíyá. Báwọn oṣù ká. Ó wù mí kí n rẹrù tó bá wúwo gidi. Mo fẹ́ rù kíní yìí.
Ẹ̀kọ́ wá sí búlọ̀kù lé kí ló rù?
Ẹrù wù mí rù bí kí n rẹrù gidi, ẹrù tó wúwo gidi.
Sukù dìlọ́mọ̀ ní ọdún.
Egun dé.
Egun dé.
Orí bá sọ ṣe ń yamọ́ ńlá ni mo ti di Hong Kong. Orí bá kọ́ àmì ṣe ń wú ìran báyìí.
Aṣọ fẹ́ mọ̀
Ìran báyìí.
Sáwó èwo ní rádàrádà báyìí ní ìsìn. Ẹ̀ sọ òṣèré báyìí ni. Eré wèrè wo rè.
Dóná tá ń ṣe foundation bíi.
Àwọn ọba mi ló ti béèrè.
Ó wù mí kí n ru léyìí. Mo fẹ́ rù.
Ilé olórí burúkú àbí ṣọ́ọ̀ṣì.
Mo fẹ́ ru léyìí yìí.
Ó rù lé.
Tí ń gbé gbogbo ẹrù gidi bíi kágò.
Tí yàrá tó bíi 20 àbí wọ́n ṣe ọ́. Ó rù lé ṣọ́ọ̀ṣì ọjà tó ń kọ́lé ẹ̀.
Yíyá.
Kí ni?
Ilé yá.
Ẹ bọ́ wá bí náà ni máa lọ. Ìwá ni ta ló ṣe foundation lé?
Yé.
Sẹ́mi kan mẹ́rin tó ṣe foundation.
Yíyá.
Wọ́n rẹ̀ ọ́ lè sì. Ọ̀ ń dẹ́ mọ́ ní. Mọ́mọ́ pé torí 2000 tó jẹ mí sọ̀rọ̀ ẹ̀ san ni.
Àwàdà kẹ́ríkẹ́rí ó kún fọ́gbọ́n ohun ìmọ̀ ẹ̀wọ̀n kan fìdílé òkè wá fèyí kọ́gbọ́n. Ẹ wá fèyí ó fìdílé nǹkan òkè wá fèyí ó kọ́gbọ́n. Ẹ̀bùn èrò oko èrò odò ẹ wá sílé. Ẹ wá sílé. Àwàdà ti dé o, àwàdà kẹ́ríkẹ́rí. Bí ẹ̀rí bá dé o kò lè sí ẹkún mọ́. Kò lè sí nínú ilé aláyọ̀. Kò ní sí ẹkún nílé wa. Bí ẹ̀rí bá dé o kò lè sí ẹkún mọ́ nínú ilé aláyọ̀.
Ẹ tẹ̀lé mi ká lọ o.
Ká lọ bóńdà ẹ̀.
Ságége.
Agogo yìí ẹ mọ nǹkan tí táìmù sọ ṣá. Tráfíkì burúkú ti kún ọ̀hún yẹn gan. Àwọn kan táǹbọ̀ látọ̀nà ọkọ̀ tún gan ọ̀kadà la gbé.
Kódà gbogbo nǹkan tún ti block. Ká lọ Agége by this time.
Nílé àgbẹ̀dẹ tájú ní ní Agége lọ gáńgbé. Gbàsíkẹlẹlẹ gbàs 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 gbàsíkẹlẹlẹ.
Bá mi dúró sùn, make sure ọ̀tọ̀ tó lọ́wọ́.
Kíni? Kíni? Kí ló ṣe? Níbi ẹ lọ́hùn.
Àṣẹ ẹgbẹ́ èbò.
Ṣáàkì, níbo ló ti ń bọ̀?
Mo tẹ̀lé Deborah jáde.
Ìwọ tẹ̀lé Deborah jáde. Deborah tó jẹ́ pé gbogbo aládùúgbò ló mọ̀ pé oníranù ni. Tó jẹ́ pàtí kékeré báyìí ló ti ń ṣẹ́yún káàkiri. Agbègbè láti mọ̀ pé ó ti ṣẹ́yún méjì. Ó wá tẹ̀lé. Ṣé bàbá ò tí ní o má tẹ̀lé? Tí bàbá ẹ̀ bá délé ni, tí ẹ bá ẹ. Ohun tó bá wá tẹ̀lé lọ. Gbẹ́nu sọ̀hún. Gbẹ́nu sọ̀hún kan wá sọ fún dáàdì, màá sọ fún bàbá ẹ̀. Bàbá ẹ̀ máa gbọ́dọ̀ ní wọ́n.
Ọmọ mi máa sọ fún dáàdì ẹ jọ̀ọ́.
Gbẹ́nu sọ̀hún jáde, kọ́ máa sọ fún dáàdì ẹ̀ kí ni wọ́n àti bàbá ẹ̀.
Wọ́n mi ìbílẹ̀ wà.
Lọ́rọ̀ àgbẹ̀tì Ìbílẹ̀ wà.
kí ló dé?
Ah, Babalúkú ni, Babalúkú mo pàdé wọn ní títì, mo bá súnmọ́ wọn, Babalúkú, Babalúkú ló bá ní àkíní ṣó, mo ní níbo, wọ́n ní Lágége lọ́dọ̀ àgbẹ̀rẹ̀ tájú, kí ni mo fẹ́ lọ ṣe ń bẹ̀? Wọ́n bá bẹ̀rẹ̀ sí ni máa ṣe gángan.
Ẹ wò wọ́n wá, ẹ jẹ́ ká máa lọ, ẹ má dúró mọ́.
Èrò oko èrò odò ẹ wá sílé, àwàdà ti dé o, àwàdà kẹ́ríkẹ́rí. Àwàdà kẹ́ríkẹ́rí ó kún fọ́gbọ́n ohun ìmọ̀ ẹ̀wọ̀n kan fìdílé òkè wá fèyí kọ́.
Wọ́n máa ń gbatẹ́gùn sára.
Ẹ wá lọ wọṣọ, wá lọ wọṣọ. Ọ̀rẹ́ sáwò èyí irú ẹ̀rí ayé mi lẹ́tà ìjọba lánàá ní a sọ fún mi pé tọ́ba ní gbogbo olúmọ̀ ti gbọ́ wọ́n ní wọ́n dè lókun báyìí ni wọ́n dè lókun báyìí wọ́n sì ní kí ìtàn lára wèrè kọ́ máa ní nǹkan dẹ́rù bọ́ mọ́. Bẹ́ẹ̀ yóò bá tẹ̀ ya wèrè wọ́n ti máa ṣe rìhásà nulẹ̀ àwọn bí ó ti máa rí bí hàn bí hùn bí ó ti máa ranjú àwọn àrùn ó di ojú. Lọ wọṣọ báyìí torí Ọlọ́run gbogbo òbí tá a bá mọ̀ ọ̀rẹ́ mi ọ̀gbọ́dọ̀ ya wèrè ọ̀rẹ́ wèrè wèrè ni o.
Kódà kí n mọ ibi tó ti fẹ́ wò sọ̀gọ́ mi ní mú wọn débẹ̀.
Ṣé ọ̀sọ̀rọ̀ bẹ́ẹ̀ lójú rẹ̀?
Mo sọ lójú ẹ, kí ló fẹ́ fi.
Obìnrin yìí ti kó bá mi.
Nítorí ohun táwọn ṣe ni ìjà ẹni mò ń gbé. Ẹ mọ̀ pé ìgbà tí ìwọ ní kán wọlé wá kán wá gbà tí ìwà. Mo rò pé kìíní gbó mo fi sí. Àwọn tó báwo lọ́jà sáhùn ìjà ẹni mo dẹ̀ máa gbé jẹ́ torí ọkọ mi ni ẹ́, ọkọ mi ni ẹ́. Ńgbà tí wọ́n lọ lé wọn tó da èlùbọ́ lé ẹ lórí, wọ́n tún wá sọ fún ẹ wípé wọn ò gbọ́dọ̀ bẹ́ẹ̀ gbọ́n àfi kó gbé èlùbọ́ yẹn kó gbé dẹ́nu ọ̀nà ilé báyìí.
Ọ̀dájú lóbìnrin o, ọ̀dájú o.
Igbó ni mo fi síbẹ̀ fún torí.
Igbó ni. Igbó ló fi sí tì.
Bẹ́ẹ̀ ni.
Ọ̀dájú ni.
Ẹ ọ̀dájú ni. Ẹ.
Ìpolongo rẹ fún gbogbo ayé.
Àwàdà ti dé o, àwàdà kẹ́ríkẹ́rí.
Ṣé èṣe wọ ni mò ń bá sọ̀rọ̀ ni? Kí ni tiẹ̀ ń ṣe ọ́ gan rí? Kí ni tí èṣe wọ mò ń bá sọ̀rọ̀ ni? A ní kó má bínú.
Bínú pé kí ni?
Kí ni tiẹ̀ ọ́ gan rí? Kí ni tiẹ̀ ọ́?
Mi ò ṣe mí, kí ni jẹun? Ẹ ní gbogbo mi ò rí, mi rí tó yẹn tẹ ẹ lówó rí láyé yín. Fún mi lówó ilé, irọ́ ni mi ò ní. Fún mi lówó ilé, irọ́ ni mi ò ní. Kí wọ́n láǹfààní iṣẹ́ gangan gangan tẹ̀ ń ṣe? Ẹ kí ló dé tí mo fi fẹ́ gbàlagbà tí mi ò fi fẹ́ ọmọ kékeré bí ẹgbẹ́ mi? Ẹ lówó rí. Ẹ mọ̀ gbà tí mo ti sọ fún yín pé design kan wà ń ta. Àwọn ọ̀rẹ́ mi ni. Kéètì ẹ̀ fún wa ní 20,000 káwa náà rà kún kábẹ́gbẹ́ pé irọ́ ni, kò sówó iná ni. Ah, ìgbà wo lẹ fẹ́ lówó náà?
Bí èèyàn bá para rẹ̀ fóbìnrin tó ṣe sínú kòkò tó fóbìnrin ọ̀hún jẹ, obìnrin ò pé kò sí ní téèyàn ṣe fóun náà ni.
Kí lẹ ṣe fún mi?
Tèmi ṣe fún
Ẹ rí mi lọ́fẹ̀ẹ́ lófò, inú yín ò dùn. Ẹ wo owó yẹn ṣáà ní ti tèmi kò kàn mí.
Sórí ká nítorí owó tí mo gbé wọlé lánàá ni, owó àwọn cooperative ni o, kì í ṣe tèmi o.
Ẹ wo àti mo lè tí ń sá lọ. Ṣé mo ti sọ̀rọ̀ owó tẹ́ gbé wọlé? Nígbà tó ipára ti ń fún yín, ẹ̀yìn ẹ̀rí ọkàn ti ń jẹ yín, ó ti ń dààmú yín. Ẹ̀yin fúnra yín mọ̀ pé ẹ tọ́jú mi. Ẹ gbówó wọlé sí, mi ìtẹ̀wá mọ̀ bí ẹ gbówó wọlé o. Ẹ lè gbówó wọlé sí, kò tún sówó o. Àyè 20,000 tí ì yọ o.
Mọ́rìlì, n ò tọ́jú rẹ lórí báyìí, gbẹmugbẹmu bí ẹ̀fọ́ etí dò yìí.
Ṣé mi ò ṣiṣẹ́ ni? Ọlọ́run tẹ̀ ló ní kí n ṣiṣẹ́.
Ìwọ ń ṣiṣẹ́? Ṣé junction tó ń jókòó sí kí ló ń ta junction? Ṣé ìṣe gbogbo ìgbà náà ló ń sọ mi pé owó ọjà rẹ tún ti tán tèmi tún fọ́n mi? Ṣé junction tó ń jókòó sí náà níṣẹ́ tó ń ṣe?
Ẹ ti ẹ jẹ̀bi náà. Ẹ jẹ̀bi, kò yẹ kẹ́ fún mi lówó ọjà rárá. Ọkọ mi kọ́ ni yín ni, àbí kì í ṣẹ̀tọ́ yín? Ẹ fi mí lẹ̀ kẹ́ jẹ́ kí n bọ́ sí gbòòrò bí ẹ̀rẹ́ mọ̀ páwọn tó ń wáyàwó pọ̀ ń tà.
Àwọn tí wọ́n fẹ́ kọ, àwọn wèrè tí ọkọ dànù dànù. Ọ bọ́ síta. Nǹkan ń sorí rẹ̀ tó bá dọ̀tún la ń fọ́ ní tó fẹ́.
Ọ̀tún lọ lọ́hùn lọ́hùn. Ìkà ni ẹ ọ̀rọ̀ ọmọkùnrin. Ìkà ni ẹ o. Kò rí mi báyìí kó máa fìyà jẹ mí. Ó tún ní kókó dọ̀tún la.
Ṣé ọ̀tún la ọ̀ náà pẹ́?
Kò burú. Èmi ọ̀túnla. Ọ̀túnla. Ọ̀túnla ẹ̀. Ṣé bó lówó?
Mo mọ̀ wá dáràn báyìí. Ẹ mọ́ ṣe fẹ́ pa mí ṣáàgà lóbìnrin, ó lè tú lé ká. Ẹ mọ́ mọ́ fẹ́ pa mí ṣáàgà lóbìnrin, ó lè tú lé ká. Tọkọ bá bí léèrè níbo lọ́nlọ́, a ní kí lè rò rẹ́.
Nurse. Ta ló sọ pé ó gbé wọn yọ? Ẹ fara balẹ̀, sister. Ẹ fara yín balẹ̀. Ṣé rí ẹkún tẹ̀ ń sọ yìí kò help situation. After conducting series of tests, àwọn àyẹ̀wò tí a ṣe jẹ́ kó yé wa wípé àìsàn tí ó wà lára ilẹ̀ gbé wá is such a deadly excruciating killer disease. Are you getting me? Ẹ lè máa understand nǹkan tí mo sọ, but medically I'm trying to tell you pé àìsàn yẹn ó jẹ́ àìsàn tó burú jáì tí wọ́n ń pariwo ẹ̀ káàkiri àdúgbò sí pé Ebola. Ẹ wo, ẹ listen sí mi. Ṣe ni mo fẹ́ kẹ́ understand pé hospital ẹ wà, a dẹ̀ láwọn patient nínú àwọn ward káàkiri. Ẹ má fi tiyín kó bá tẹlòmíì o. Do you get what I'm saying? So ẹ ní sùúrù. Ká dúpẹ́ lọ́wọ́ àwọn ìjọba wa because wọ́n ti try fún wa. Wọ́n ti make provision fún àwọn tó bá ti nírú àwọn ìṣòro báyìí. Ṣe rí provisions wọ́n make fún wa, òun ni wọ́n ṣe send àwọn leaflet yìí sí wa láti lè carry out instruction yẹn effectively and vividly. Do you get me? So màá fún yín ní àwọn phone number tí wọ́n fún wa síbí: 0700494342466. Tẹ́ bá ti pè é, primary care provider wọn ló máa gbé. So tó bá ti gbé, wọ́n máa refer yín sí specialist center. Nǹkan tí mo sọ yìí, ẹ pè nọ́mbà yẹn, wọ́n máa refer yín sí specialist center. Ẹ wá jẹ́ kí n sọ kíní kan fún yín. Ṣe rí ẹkún tẹ́ bá sun láti ní dọ̀là kan ní solution. Nǹkan kan tí wọ́n ń pè ní test is the only solution to save that life.
Tẹ́ bá take a step in at the right time. Anyway, the business is yours. Nurse, jọ̀ọ́ bá mi wá fáìlì Mrs. Mobolaji. Kò gbé pàdé mi ní ọ́fíìsì mi sínsìnsìn. Má rojọ́ lé lórí o. Thank you.
Kí la máa ṣe báyìí?
Ó yé mi. Bóyá ká lọ bá wùdà ti Káyọ̀dé, ká lọ ṣàlàyé fún wọn. Ẹ̀bọ́lá.
Ẹ̀bùn ọmọ làwa ni Ẹ̀bùlà bàbá àgbà, ikú tó ń pa kú jẹ. Ẹ̀bùlà gan kódà Ẹ̀bùlà tó wọ hospital. Gbogbo àwọn dókítà, nọ́ọ̀sì, wọ́n tún lẹ́bùlà, wọ́n gbé rọ ni ọ̀ lè dúró wò, ó lè dúró.
Lọ́wọ́ kan.
Ikú tó ń pa kú jẹ, ikú gbọ́ wọn ní ọmọ òfura.
Clarity.
Bàbá wa tó bá ń kú yẹn ló máa ń wú ẹ lórí. Ebola one. Swahili. Ebola.
Báwa ṣe wà yìí, everyday là ń jí, everyday là ń sùn, everyday lọ́pọ̀ ń sùn, à ń ṣayọ̀, àdẹ̀ ń jà sùn, àdẹ̀ ń ṣọmọ everyday. Jẹ́ kọ́ mọ̀ ó ní wọn tó pè á pè, tó bá pè á straight, tó bá straight á normal, tó bá normal wá scam á gbà fàlàyé tí bá ti ń kí.
Bàbá wọn ló ń kí Ẹ̀bólà ló ń kí, bóyá bàbá yín ló ń kí. Ẹ̀bùn ọmọ làwa ni wọn ò ní gbà kẹ ikú tó ń pa kú jẹ. Ó yá, Ẹ̀bólà wọ inú hospital, ó gba dókítà mu, ó gba nọ́ọ̀sì, ọlọ́ọ̀ yàrá yà wọn kágbẹ́yìn. Ikú pọ̀ mọ́ lọ́mọ òkúra, ikú tó ń pa ní ikú tó tún pa kú, tó ń pa kú, tó ń pa kú. Wo bàbá, jẹ́ kí n sọ pé orí ẹ̀ wà bẹ́ẹ̀ gan. Anybody tó bá gbá mú lọ́wọ́ yìí àti randíran wọn, Ẹ̀bólà ni. Ọ̀nà ibi tó bá wọ̀, Ẹ̀bólà ni. Tó bá wú anywhere, Ẹ̀bólà ni. Ìwọ́n kò tí ẹ̀ dúró kẹ́bólà mú ẹ̀ yóò ní ká.
Eré.
Ọlọ́run.
Number one.
Bàbá bàbá ti já yìí.
Tuwali.
Ẹ máa ṣáré yìí.
Ayé lọ.
Ẹ̀bùn la wà.
Ó ṣí èrè ni. Wọ́n ṣépè fún yàrá ìyá ẹ̀. Ṣé a máa tèmi?
Hey, clarity. Níwọ̀n, níwọ̀n, níwọ̀n. Yọ stand wọ.
Ẹ̀bùn, ó mú mi mọ́ ni. Tájọ́ lọ sí Baptist school. Lówó dé.
Bùnmi Rájí.
Yeah, you're right. What? You're looking good.
Bùnmi Rájí, na you be this?
Yes, na.
Kí ló wá ṣe ládùúgbò mi?
Èmi àti Fèyí mi lájọ wá cash money.
Yes, ẹ.
Yeah.
Hold on.
Hello, what's up?
Èmi what's up? Ṣé fi ẹ sí ẹ̀mí?
Yes.
Mi mọ̀, mi ì dẹ̀ fẹ́ mọ̀. Yes. Bùnmi Rájí.
Yeah.
Sit down.
No, I can't. And moreover, Johnny bolo ti rí àwọn new sounds yìí, àwọn they're not like this before. Bolo ti come across àwọn.
Bùnmi, that was down. Sit down.
No, now yẹ kó lè mọ̀ náà. Mi lè jókòó pẹ̀lú I can't.
Ní kò jókòó.
Ọlọ́run, Ẹ̀bólà dẹ̀ máa gbà fi ẹsẹ̀ yẹn. Ọlọ́run bá gbọ́, Ẹ̀bólà dẹ̀ máa mú.
Ọlọ́run.
Ẹ jẹ́ àwọn ìwọ́n tilẹ̀.
Má gbọ́ nǹkan tó ń jáde lẹ́nu ẹ̀ náà. Ẹ̀bólà tó ń pa gbogbo èèyàn káàkiri lòun lọ sí ìdílé mi. Nítorí kí ni? Ó ṣe ń wò mí.
Excuse me. Ẹ guys.
Bàbá, bàbá, ẹ mi là sọ. Ẹ guys, ẹ mọ̀ fún mi ṣẹlẹ̀.
Ebola.
Kí lè ṣe òwe lè fún ẹ ní ẹ̀ náà? Kí ọlọ́ba mi náà? Kí ló sọ? Kí ọlọ́ba mi? Kíá.
Ẹ jẹ́ kẹ́ Ẹ̀bólà mú. Ẹ jẹ́ kẹ́ Ẹ̀bólà mú. Ẹ jẹ́ kẹ́ Ẹ̀bólà mú. Ẹ jẹ́ kẹ́ Ẹ̀bólà mú yá ẹ̀. Ó mú gbogbo àwọn ọ̀rọ̀ rẹ̀.
Bóyá bóyá wàdó. Ebola.
Stop it now, please now. Oh, please.
My dear. My dear. Nọ́ọ̀sì ti ń lọ jọ.
Ẹ ṣé mo lè yọjú báyìí ni?
Ẹ máa bọ̀.
Nọ́ọ̀sì, bó lára rẹ ti á ṣe báyìí?
Ara wọn ti ń balẹ̀, àti ẹ̀sìn dúpẹ́ lọ́wọ́ náà.
Ní ti ń balẹ̀.
Bẹ́ẹ̀ni.
Mo máa dáràn báyìí àbí? Ṣé ìwọ ọwọ́ lásán ló fi jẹ ni?
Ah, irọ́ o. Ah, èmi mọ̀ ọ́, mo mọṣẹ́ yìí dáadáa, ó yé mi gidi gan ni. Àwọn tá a bá ti mọ̀ báyìí kò lè ṣe wá.
Tí lọ sanitizer.
Sanitizer. Ṣé mi ṣé ọ̀fọ̀ wa ṣé oògùn lílò ni? Bí èlò náà wá ń tà yún.
Ah, bí 5 million.
Mo kú o! Àwọn jẹ́wọ́jẹ́wọ́ nìyàwó mi lọ ẹ̀ kó ni 5 million.
Bẹ́ẹ̀ lè fẹ́ lò.
Ara ni mí o.
Àbí àgbẹ̀ lọ sọ́sibítù lọ́dọ̀ yín ni?
Ah, hospital kẹ̀, ẹ má jẹ́ kó bá yín gbọ́, tó bá fi lè gbọ́ lọ hospital, ẹ wo, ọ máa dáná sun yín, ọ máa dáná sun gbogbo àwọn èèyàn yín pátápátá.
Ẹ̀yin ò sun mímọ́ mi bí èèyàn tó ní ẹ̀bólà náà wọ́n sun.
Ọkọ ilé Ebola, ẹ wo, gbogbo èèyàn tó bá kí wọn gan lásán gan, wọ́n á sun wọn.
Ara ni mí o.
Ẹ dákun, ṣé bó ní yóò gbádùn, ṣé bó kí ló dé tí ò tí ì gbádùn náà?
Ṣé ẹ̀ẹ̀kan náà ló dé sára wọn ni? Díẹ̀ díẹ̀ náà ni. Ah, báwo lè ṣe ń sọ̀rọ̀ báyìí?
Àjọsọ wa náà ṣe àbí? Ìwọ lọ àbí? Bẹ́ẹ̀ sì ṣe wo wèrè yìí ké ìdí rẹ̀ mọ́lẹ̀ ké jókòó nìkan o. Kò sí nǹkan tí ò lè ṣe bó lè wèrè tí lẹ́kọ̀ọ́ làbá ìjọ kan ràn mí. Wọ́n jẹ́ tìyàwó fẹ́ Ọlọ́run. Nọ́ọ̀sì wojú mi wò. Ṣé èèyàn onímọ̀ pé ọkùnrin tó lálàáfíà lèmi? Nílé wa wọn ilé bólà, nílé wọn wọn karùn-ún.
Ẹjọ́ ìpọ̀jù. Ẹ̀rọ máa pariwo lé wọn.
Nọ́ọ̀sì, yèyí wò. Ká iye tí ń bẹ́ẹ̀ bẹ́ẹ̀.
Ìjọba náà ṣe é
20,000.
Ṣé bí inú 500 tó tẹ̀ ṣáàgì wa, mo ti sọ 250. Inú 50 50 yòókù yọ 20 ń bẹ̀ díẹ̀ díẹ̀ ìmọ̀ ṣẹ̀ yòókù.
Báwo lẹ ṣe ń sanwó kélekèle báyìí dẹ fẹ́ kára ìyàwó yín tètè yá?
Yín sàn. Kò mọ̀ sunkún jàre. Ọmọ pé tó bá ti sunkún báyìí lẹ́kọ́ ọmọ gbẹ̀mí náà. Àbí irú kàtìkàtì wò wá nílé ìwé ìwé náà fún wọn jẹ ìdára. Irú kí ni mọ́ni lè ṣe fún mi ìbáyọ̀ lọ́wọ́? Dàpọ̀ ní nǹkan tó bá fi tù láàrin ẹ̀.
Ah, ó wà, owó ni.
Owó tún nìyí o náà.
Nurse! Nurse!
Ẹ̀rọ ju àti hospital, ẹ̀rọ ju wa. Ẹ̀rọ ju àbá, ọbẹ̀ ẹ̀rọ ju. Ẹ̀rọ ju.
Iṣọ́ ti já.
Bàbá ìpẹ̀lẹ́ àwọn
Iṣọ́ ti já. Ọmọọba. Iṣọ́ ti já. Iṣọ́ ti já.
Kí ló ṣe wọ́n irú ojú mi lè wà? Kí ló ṣe wọ́n?
Wọ́n fún wọn gò ní. Mi lè méèkì ẹ̀.
Àwàdà kẹ́ríkẹ́rí ó kún fọ́gbọ́n ohun ìmọ̀ ẹ̀wọ̀n nǹkan fìdílé òkè wá fèyí kọ́gbọ́n.
Mo ti lọ wò yín nínú lẹ́yìn mi rí yín.
Tí òjì tẹ̀ ń wá mi.
Kò sí wàhálà, mo fẹ́ gbowó lẹ̀ lọ́wọ́ yín pẹ̀lú owó àwọn ọlọ́dẹ, pẹ̀lú owó iná, pẹ̀lú owó PSP. Òun ló jẹ́ kí n máa wá
Ẹ wo kìí ṣe ṣe yín o, kò lè jẹ́ gbà yìí.
Tó bá wà wọ̀n ní gbé lẹ́wà dànù bàbá.
Kí wọ́n má gbé dànù, ẹ má pè mí o.
Àgbàlagbà.
Ọ̀rẹ́ wa, ọ̀rẹ́ wa, ẹkùn ọ̀ ń bọ̀ tanu àbí?
Ọ̀dọ̀ rẹ náà ni mò ń bọ̀.
Ọ̀dọ̀ tiẹ̀ náà lèmi náà wà o. Ìwọ náà mọ̀ ń wá bọ̀.
Ṣé ò tí?
Ṣé ká wọlé?
Ẹ̀yin ọ̀dọ̀ rẹ náà ní ń bọ̀ tẹ́lẹ̀.
Ẹ̀yin wo bí ṣé kò sí obìnrin rẹ nílé?
Ọ wà nílé.
Èmi ìfẹ́ sọ̀rọ̀ lójú obìnrin. Ìṣòro kan ń bẹ fún mi, ọkọ̀ jágbára mi. Kódà bí ọkùnrin bá gbọ́, àyẹ̀ ọ̀là ní gà. Ó ní kí ni ṣe mí?
Mọ́.
Mo fẹ́ yá 5,000 lọ́ọ̀rẹ́. Monday ní sì fún ọ. Ní agbára Ọlọ́run tó bá yẹ Monday. Ọ̀rẹ́ wa bínú sí mi.
Kò ní ṣe é ṣe fa.
Torí pé.
Nǹkan tí mo tó ń ṣe mí ju tiẹ̀ lọ. Nǹkan ń ṣe mí.
Kí ni ṣe ọ́? Kí ni báyìí?
Mo mọ̀ ti dáràn.
Òfin mọ́tò pààyàn ni.
Kìí ṣe kìí ṣe ṣẹ́nu rẹ̀ mọ́nu.
Gbogbo orú tó ń bẹ mi tá a ti bẹ̀rẹ̀ ọ̀rẹ́ láti gbò dájọ́ ṣe láti kékeré ẹni tó dé ló jẹ́ kí orí tí ó funfun lásìkò oníwárápá ẹ bá lè bọ́ ọjà lè àbọ̀pá yẹn lójú mi rí ẹ̀wọ̀n bá gbàtà àtijọ́ wọn náà wọ́n yẹ kí n sọ fún yàn.
Ọ̀rẹ́ mi tó bá ṣe Wárápá mo ní yọ̀mọ̀ san, nǹkan mọ̀ ti ṣe mí.
Nǹkan ṣe ọ bó ṣe dúró yìí.
Wá ní ìyàwó mi kẹ́ bólà o.
Bàbá o. Ẹ sà, a fẹ́ rí yín ní students ni. Bàbá landlord ni o, wọn jáde bá wa ṣe environmental. Ọkàn jókòó síbẹ̀ yẹn látẹ̀kùn.
Kò bá ń ṣe environmental.
Bẹ́ẹ̀ ni sà.
Landlord Basule.
Bẹ́ẹ̀ ni. Ẹ sà.
Èrò oko, èrò odò, ẹ wá sílé, àwàdà ti dé o, àwàdà kẹ́ríkẹ́rí. Àwàdà, àwàdà.
Bàbá náà, ẹ ní bínú sí ọ̀rọ̀ tí mo fẹ́ ṣàlàyé fún yín sí, torí pé Yorùbá ti sọ̀rọ̀, ó pa àwẹ̀ sínú ẹ̀. Ó sọ pé èèyàn náà tó bá mọ ojú ògún, òun ló máa pa obìnrin Ìkirè.
Tó bá mọ ojú ògùn.
Òun ló máa pa obìnrin Ìkirè.
Àdá ẹ̀yẹn change ẹ̀ sọ́wọ́ òun yẹn, bó ṣe ń fi sọ̀rọ̀ tó fi fún mi láṣọ yẹn, tó bá ṣá mi mú òní sílé o.
Tẹ́lẹ̀tẹ́lẹ̀ kò pé fún mi lórí, ṣùgbọ́n èèyàn náà tó jẹ́ kó lọ pé fún mi lórí rẹ̀, torí mo wá ṣe àkíyèsí pé láti bí ọdún tí mo ti ń gbérun rẹ̀, bàbá alámọ̀rọ̀dù pẹ̀lú ìyàwó ẹ̀ kò kí bá wa ṣe pẹ̀lú máṣítà.
Kò ń ṣe kí ni?
Kò kí bá wa ṣe pẹ̀lú máṣítà nínú rẹ̀ tí a wà yìí.
Environmental ṣẹ́ẹ̀rì sà, látọdún tèmi ti dénú lé bàbá landlord àtìyàwó ẹ̀, wọn ò bọ́ tàrí kọ́ bá a ṣe environmental. Ìjọ rẹ̀ kì í ṣe irújọ, ó ti sú mi, èmi ò ṣe mọ́, mi ò ṣe mọ́.
Mo gbọ́ ọ̀rọ̀ tó sọ.
Ẹ sà, ọ̀rọ̀ tó ṣẹlẹ̀ yìí, bàbá landlord kì í ṣe bẹ́ẹ̀ tẹ́lẹ̀. All of a sudden ni gbogbo akọ̀rí pé wọ́n change, àdèmọ̀ kan tó fà á.
Bàbá landlord mo kì í ṣe bẹ́ẹ̀ wò ó. Láti bí ọdún 4 tí mo ti kó wọnú ilé, bàbá landlord àtàwọn ọmọ ìwọ̀n jáde.
Tó bá ń ṣe nìyẹn. Complain gbogbo yín ni pé landlord ò ṣe kìnní. Ṣé bóun náà ló wà lọ́kàn yẹn? Ẹ kò sí wàhálà, àmàrí ẹ̀yìn àjẹ ẹ ká lọ bá tí n bá dọ̀hùn kẹ ẹ fi mi lọ́rọ̀ sọ o, ẹ fi lẹ̀, let's go.
Àwàdà kẹ́ríkẹ́rí ó kún fọ́gbọ́n ohun ìmọ̀. Ẹ̀wọ̀n kan fìdílé òkè wá fèyí kọ́gbọ́n. Ẹ wá fèyí ó fìdílé nǹkan òkè wá fèyí ó kọ́gbọ́n. Ẹ̀gbọ́n èrò oko, èrò odò, ẹ wá sílé. Ẹ wá sílé. Àwàdà ti dé o, àwàdà kẹ́ríkẹ́rí.
Àwọn colleagues mi ni wọ́n wá report yín fún mi. Láti gbà yẹ wọn tí kó débí kan tí ń ṣe environmental. Kò sí àkókò kan tẹ́ ẹ bá wọn participate nínú ọ̀rọ̀ environmental. Mi ò dẹ̀ lè lísì títí wọ́n ní kọ́mọ̀ láti wá gbọ́ tọ̀dọ̀ yín. Ẹ̀jọ̀ báwo ló jẹ́ o? Basule, ẹ̀yin ni mò ń bá sọ̀rọ̀. Ẹ kò lè fèsì. Àti pé ajá rẹ̀ ń gbó. Ó dáa. Àìmọ̀ mi, òun rè ẹ ṣe ń fi mi ṣeré. Kẹ́ bá mọ̀ bí mo jẹ́ ni, ẹ ò ní máa fi mi ṣeré. Nípa ọ̀rọ̀ environmental, ó concern mi gan. Torí is for to clean the surrounding. And gẹ́gẹ́ bí ọ́físà tí mo jẹ́ kí n tó wá rent ilé lọ́dọ̀ yín. Gẹ́gẹ́ bí ọ́físà tí mo jẹ́ kí n tó wá rent ilé lọ́dọ̀ yín. I am RCR, retired Captain Rabi. Èmi rè ń jẹ́ bá. Ex wèléwèlé rè mi. Umade ti jẹ́ mọ́ environmental ìbẹ̀rẹ̀ mo belongs to. Àwọn ìjọba pàápàá kò fẹ́ kí èèyàn má máa ṣe ìmọ́tótó. Kọ́ bá lè ka aṣẹ ẹni kì bá ń ṣe ìmọ́tótó, wọ́n lè sọ sẹ́wọ̀n. Irú yẹn ń ṣe lọ́wọ́ yìí, ẹ̀wọ̀n rí ẹkẹ́ wa. Ṣùgbọ́n kó tó lọ bẹ́ẹ̀, kẹ́ máa pé mèrè ṣe yín. Torí tíjọba bá mọ̀ pé bí ire mò ń gbé, ọ̀tọ̀rọ̀ máa fi àyè eléyìí lẹ̀. Kẹ́yìn wá fẹ́ máa hùwà stubbornness. Lẹ́rìí mo ṣe ń pàkíyèsí yín sí. Ẹ láhùn lẹ́sẹ̀ yìí, kẹ́ ẹ sọ ohun tó ṣẹlẹ̀ láàrin èèyàn ẹ̀yin àtàwọn colleagues mi. Ọ̀rọ̀ mi kò jù báyìí lọ. Please response. Your response, please. Basule, kò sí wàhálà.
Níjẹta mo mú owó náà wá fún wọn. Bí mo ṣe ná owó náà sí wọn tó, wọn ò gbà lọ́wọ́ mi, wọ́n kàn ṣọ́ báyìí.
Basule kò dá ẹ lóhùn.
Wọn ò gbà lọ́wọ́ mi. Tó bá sọ di next month nísìnyí, wọ́n máa tún ní kí n tún mú mi wá pé mo ti jẹ méjì kalẹ̀.
Ṣé o ṣàkíyèsí pé bóyá wọ́n kó oògùn kan síwájú nígbà yóò bá wọn sọ̀rọ̀? Bóyá wọ́n sick.
So tó bá dé yàrá sọ wọn ní student tún ti bẹ̀rẹ̀ o.
Bóyá wọ́n ní headache.
Ẹ wo, Bàbá wòrewòre, ó dàbá ní pé tí gbogbo àti àbá pàmò hàn pọ̀ ń sìn kí àbá bàbá alámọ̀lọ́dù kò ní mọ̀ pé òun tó ń ṣe pé kò dọ́gba fún ẹ.
Bàbá Ègùn, ẹ ní Ẹ ní sùúrù, bàbá Ègùn.
Ẹ wò bó ṣe wọ́n bí òpó náà.
Egun enough is enough, ó ti tó, ṣùgbọ́n egun ti tó. Ohun tó ṣẹlẹ̀ ni pé gbogbo yín mo ti gbọ́, mo dúró fún yín, mo lè dúró fún yín. Ẹ rí mi gẹ́gẹ́ bí captain yín nínú ilé yìí, ẹ̀rọ máa lọ.
Ẹ ṣé sà.
Ẹ ṣé sà.
Ẹ máa rí ìyàtọ̀ máa dé.
Ẹ sà, ẹ bá.
Básílẹ̀, ẹ máa tẹ o. Ìgbà tí ẹ máa jogún ilé ìlọ́wọ́ wọn bàbá yín, tẹ́ẹ̀dẹ̀ mọ̀ pé ẹ ò ní lè mójútó lẹ́yìn dáadáa, táìmù táwọn bàbá yín sick yẹn, ẹ ti tẹ̀lé wọn o, ẹ ti kú straight away, ẹ tẹ̀lé wọn pé kọ́ hand over lẹ́yìn, kọ́ hand over ìfẹ́ ló mọ̀ kẹ́ ẹ má bá wọn bàbá yín lọ. Kẹ́ ẹ kò bá ro tọjọ́ orí àwọn ọmọ ìka pé wọ́n wẹ́, mo rò pé ẹ kẹ́ ẹ mọjọ́ orí ìtọ̀dọ̀ mi, tèmi kò sí lẹ́gbẹ́ o. Ìyàtọ̀ tèmi ń rè pé ẹ̀yin jogún lé lọ́wọ́ àwọn bàbá yín, èmi kò jogún lé, ṣùgbọ́n retired lé mi, ó jìnnà sí pọ̀ o. Ẹ ṣe máa tẹ́lẹ̀ kan sí èmi rè ń bá yín sọ̀rọ̀ tó rẹ̀ jẹ́ ẹ̀jẹ̀ landlord ìjogún lé lọ́dọ̀ àwọn ancestors yìí. Èmi rè wá lẹ́rẹ̀ fi ń pè lágúdú ẹ̀ sọ mí di ajáńgbó. Mo pàlù fún yín, ṣé gbọ́, mo pàlù fún yín, tèmi yájọ́ àtijọ́ máa mú nǹkan lẹ̀ báyìí.
BRT.
Gbogbo ọ̀gá ìwí lẹ́sẹ̀ Lẹ bá ń pè ní BRT.
BRT.
Ẹ ti sin rí, ẹ listing dáadáa kẹ́ mọ name mi. I am RCR, retired Captain Rabiu ọmọ oníyàkó méjì. Èmi rẹ̀ ń pè ní BRT. Ẹ sọ kẹ́ bá fẹ́ sọ kẹ́ kó ibùdó.
BRT àbí tó ń kó péré.
Mo máa ń wìn kẹ́ pé.
Ìyàtọ̀ sínú kúdí àti kùndí o. Dúpẹ́ àti dùgbẹ̀ kò fẹ́ yàtọ̀ o. Ó kọ èèyàn ní Dúpẹ́, Dùgbẹ̀ ìlú kan ní Ìbàdàn. BRT àti RSCC àti NTVH, gbogbo ẹ̀ kankan náà lè bí.
Ẹ sọ tẹ́ bá fẹ́ sọ.
Ẹ̀yìn ṣé ọ̀rọ̀ yẹn ni kó o sọ̀rọ̀ sí mi kí n fún ọ lésì? Mo kọ́ fẹ́ béèrè lọ́wọ́ rẹ náà.
Ọ̀rọ̀ yan nítorí pé ẹ̀yin rẹ̀ landlord tó jogún lé, àwa dẹ̀ ni tenant. Bí mo ìwà ẹ̀gan pẹ̀lú officer tí mo jẹ́ ex officer, I am chief tenant. Bẹ́ẹ̀ ni nínú ilé yìí.
Wọ́n wá sọ fún ọ pé látọ̀run tá a ti ń bọ̀, èmi ni mo gbá sìkìtì ẹ tí mo lò mọ́ tèmi tó fi rógún jẹ. Wo bí sọ ara ẹ lọ́dọ̀ mi o, sọmọ pé ẹ sáà ń gbẹ́ni tẹ́ kò tí yín bá sá.
Ẹjọ́ lọ́nà wo? Ọ̀nà ìsìn mo ṣe fẹ́ kó tèmi.
Ó máa tó yí ọ.
Ọ̀nà ìsìn mo ṣe fẹ́ kó tèmi báyìí.
Ó máa tó yí ọ.
Ẹ ṣàlàyé fún mi.
Jọ, ṣé ọmọ ìlú ọlọmọ mi sí?
Gbọ́dọ̀ tí wa ó kọjá gbògìlà ni, èmi gbògìlà ni tiwa.
Ọba mi sòkún bẹ́ẹ̀ni.
Bẹ́ẹ̀ ni.
Ọba mi sòkún bẹ́ẹ̀ni.
Tẹ́ fi ṣe alálejò wà lè pọ̀ dé.
Ṣé Eégún gbògìlà máa múra báyìí? Ọdẹ sọ̀rọ̀, eégún ò ní múra báyìí.
Mi ò witness ọdún eégún ní rí, mi ò mọ bẹ́ẹ̀ ṣe ń dress.
Á dà fún ọ. Jígbò níjẹ̀bú, jígbò máa na mí o, jígbò ọrùn ọ̀pẹ mo ti wá o. Ẹ ṣé ọmọ Ìjẹ̀bú ni mí? Kò ní pẹ́ yí ọ. Nígbà tí ẹ bá kọlù ọ, mo gbé ọ padà lù yín.
Basule, ibi ẹ bọ́rọ̀ bí ẹ dá ẹ̀mí kò mọ ohun ẹ kó máa kọlù mí o, kẹ́ lísìn dáadáa. Ṣùgbọ́n tó bá yẹ pé èpèrè ohun tẹ́ ẹ wí yẹn á kọlù yín, á kọlù àwọn ọmọ yín, kò jù bẹ́ẹ̀ lọ. Ṣùgbọ́n tó bá jẹ́ torí ó ń bà yé mi rẹ ò ṣe lánú sọ̀rọ̀, ẹ ò ní ṣoríire. Tèmi ṣe máa mú nǹkan lẹ̀, ẹrú ẹ̀ lájọ wà.
Nọ́ọ̀sì, ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, ìgbà wo lè bẹ̀rẹ̀ sí ní treat Ebola mi?
Irọ́ o, àwọn treat Ebola mi báyìí o. Ẹ ṣáà gbọ́ bí dókítà ṣe ń sọ fún wọn wípé wọ́n máa fún wọn ní nọ́mbà kan, ó níbi tí wọ́n ti máa ń treat wọn.
Ok. Mi ò mọ̀ ẹ, but because mo mọ̀ pé Ebola ò tí ì ní cure.
Kò ní kí ọ, àmọ́ ibẹ̀ yẹn wọ́n àti ẹ̀tún ṣètọ́jú wọn, àmọ́ kì í ṣòwò kékeré lọ́ fi ń tọ́jú wọn.
Ẹ̀ẹ́, ó máa tó béèrè.
Ah, ọ̀rọ̀ bí ọ̀rọ̀ 500,000 là ń sọ yìí, kò tèmi ò tiẹ̀ tún ṣọ̀ ọ̀gàn pàápàá pé ó máa tó.
Half a million.
I'm telling you.
Wọ́n máa kówó yẹn lẹ̀ ní kó tó di pé wọ́n admit wọn sí specialist center tí doctor sọ lóòótọ́.
Bẹ́ẹ̀ ni, ẹ ṣáà mọ̀ bó ṣe máa ń ṣe lọ hospital.
Ebola, 500,000. Ẹ̀ẹ́, as in, tí èèyàn bá wá síbí nsìn tó béèrè pé tó ní tó mọ Ebola patient tó dẹ̀ ń tọ́jú ẹ̀ nínú ilé, tó wá béèrè pé ibo làwọn lè gbé lọ, ẹ lè sọ ọbẹ̀ yẹn fún ẹni yẹn?
Ah, sure.
Ṣe bẹ́yìn náà lẹ́ni yẹn máa bá ń bì?
Ah, bẹ́ẹ̀ ni.
Kò burú gbà yẹn mi àti yín díì tó máa yọ owó ni.
Èmi kò sá.
Ó dàbí pé Ebola yẹn ó sì máa mú yẹn. Ebola ló máa mú ẹ tó bá dàbí èpè. Kí ló ṣẹlẹ̀? Kí la gbé, kí la jù? Ó jọ̀rọ̀ owó lọ ni.
Ṣé kò sí agreement láàrin èmi àti ẹni? Agreement wà láàrin èmi àti ẹ̀mí. Mo sọ fún pé ká gba 500,000 lọ́wọ́ ọkọ mi, 300,000 gangan lówó tí mo ní. Tí bá yọ 300,000 tèmi kúrò, 200 tó kù á máa mo bá ṣe máa ṣe. And as it is, 250 lọ́kọ mi lówó tó tọwọ́ ọkọ mi jáde sọ́wọ́ títí tèmi, 20,000 wà lọ́wọ́ títí tiẹ̀. Tọkọ mi bá dé ti release owó tó kù lọ́wọ́ ẹ̀, máa sọ̀ tẹ́ simple. Ó lè dààmú mi.
Fine, well play. Mo like yín gan. Ó dàbí pé lọ́ọ̀lẹ́ ní read ní school àbí. Tẹ́yìn bá sọ pé ní school shoes lórí, ó ń gbá lórí èmi gan gidi. Ṣé torí pé mo kọ́ṣẹ́ nurse? Ọmọ títí lèmi o, máa tẹ ojú yín mọ́lẹ̀ gidi. Kí ni Cherry tí n bá ṣe kúrò níbí báyìí báyìí, ọ̀dọ̀ ọkọ yín ni mò ń lọ. Gbogbo nǹkan bá ṣe tí lè fi jó, gbogbo ará àdúgbò ló máa bá a gbọ́.
Ó lè pariwo lọ́dọ̀ ọkọ mi. Ó ti ń threaten mi mà nìyẹn. Ó ń threaten mi.
Mo ń threaten yín. Mo ń threaten, kí ni mo ti ẹ̀ ń sọ? Mo ń threaten ẹ. Mo ń threaten ẹ gidi gan ni.
Ó ń threaten, ó máa ti yọ respect nínú ẹ̀kọ́ mi.
Láti gbà wò tipẹ́tipẹ́.
Ọ̀rẹ́ ti yé mi, sórí nǹkan tó ṣẹlẹ̀ ẹ́, má worry. Ah, ó dé, ah, mi mọ̀ pé báyìí ló ṣe rí o ẹ́ lórí owó tí ò tó nǹkan. Sórí 20,000 tọwọ́ ẹ̀yìn, wàá send account number sí mi, màá wá send 30,000 sí account ẹ̀ pẹ̀lú 20,000 yẹn, ó máa jẹ́ 50,000. Sórí gbàrà báyìí tọkọ mi bá ti release owó tó kù lọ́wọ́ ẹ̀, ó máa sort ẹ̀. Ìjọ nítorí Ọlọ́run, má bínú. Wọ́n náà mọ̀ pé mo ní ìdánwò mi ṣèyàn bẹ́ẹ̀ ẹ́. Ah, ó dẹ̀ ń pariwo nítorí owó.
Àtẹ̀yìn náà mọ̀ pé lọ́rọ̀ tuntun báyìí ẹni kí ló tẹ́yìn náà wá ń ṣe bí Van Damme?
Ah, mo pé mo ní ìdí owó kan, owó máa fẹ́yàn ló máa kú o. Ah ah, kí ló dé o láìka owó gan o.
Ẹ gbà wá o, ẹ gbà wá o, aláàdé, ẹ gbà wá o. Ìsàdélé, ẹ bọ́ta, ẹ bọ́ta, egun ni o. Kí ló ṣe? Mi ìmọ̀ kan tó ṣe, egun ló dákú, egun ló dé. Ẹ gbà mí, ẹ gbà mí, egun ni, egun ni, egun, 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 orí mi o, egun o, egun o, egun o, orí mi o, yé, ká má pè, ẹ gbà mí, ẹ gbà mí o, ẹ gbà mí.
Hospital yà ẹlẹ́dàá mi, egun gbọ́dọ̀ kú, egun gbọ́dọ̀ kú.
Hospital, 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 hospital. Bàbá landlord, wọ́n wà mí báyìí. Ẹ̀yin bàbá òfò, bàbá dànù, ẹ̀yin bàbá burúkú yìí, kí lè dúró ṣẹ́ bí báyìí? Ẹ tí ní gbogbo alamakúlẹ̀ ẹ̀kọ̀ọ̀kan ilé mọ̀kọ́ tẹ́ rí o, bàbá òfò, bàbá landlord.
Wọ́n ti sọ bẹ́ẹ̀, wọ́n ti sọ bẹ́ẹ̀, wọ́n dẹ̀ fẹ́ pààyàn kan nu wa, mo ṣẹ̀ṣẹ̀ mọ́ ni.
Wálíbí wálíbí kíde yìí kí pariwo.
Egun ni mi ìmọ̀ kan tó ṣègùn, ègún dákúnú lé, bàbá lánàá jókòó pa síbà látà, ó ti ní gbogbo alamakúlẹ̀ ẹ̀kọ̀ọ̀kan.
Para rẹ̀ balẹ̀, èmi náà pàdé wọn ní ọ̀rọ̀ ṣe ẹlẹ́sẹ̀ yìí kó pàpọ̀ ṣòun warapa ní àbíkíni.
Àmọ́ ó dákú ni.
Ẹ kí wàá ló fà àgùnṣẹ́sọ̀ pẹ̀lú wa ti.
Bàbá landlord òdìdé mi tọ́ wà, ṣé bàbá landlord ń tẹ fóònù? Ó ṣe ló ń tẹ fóònù.
Ẹ ó yóò ti tó ìsókè sókè. Ẹ ó ti tó. Ṣó fẹ́ bá wọn lọ hospital ni? Ṣó fẹ́ bá wọn lọ hospital? Má lọ tirẹ̀.
Ẹ ṣe baálé mi, ẹ ṣe, ẹ ṣe o, egun o, egun, egun, egun.
Bàbá Sule. Excuse me, Bàbá Sule. Bàbá Sule. Mo rò pé gbọ́ explanation ti ìyàwó mi sọ lẹ́sìn. Ó ní dédé bí ọmọ yẹn ṣe ń pò kàrà kúnú lélí bẹ́ẹ̀. Ibẹ̀ ẹ jókòó sí rèé kẹ́ ń tẹ fóònù, ẹ ò dá sí rárá. Èmi ìwà débí lẹ́sẹ̀ yìí. Mo rí ọmọ yẹn pé yọ́ọ̀dì lígbàpà pòpó mọ́ mọ́mọ́ ra kan wọ́n wọ̀ lọ. Ibẹ̀ dẹ̀ jókòó sí rèé. Àlàyé yòó ń ṣe náà ò tún fèsì. Ń wà lọ́wọ́ yẹn rẹ̀ ń tẹ̀. Ẹ̀ kí n sòdodo ọ̀rọ̀ fún yín kó bóyá kò yé yín. Dédé àwa ìyálégbé níbí ilé yẹn jogún yìí kẹ́ ẹ jẹ́ láńlọ́ọ̀dù wa. Kíkí nìkan bá láṣẹ wá pẹ́rẹ́ ẹ̀yin ràn máa gbé. Mo kẹ́ràn. Ìsọ̀rọ̀ sí mi rẹ̀ fọ́ bóyá wa bí. Ẹ̀rọ ẹ̀rọ àjọ wa. Ẹ̀rọ ẹ̀rọ àjọ wa kò ń bolówó nú. Èmi rẹ̀ ń sọ̀rọ̀ kẹ́ ǹkọ́fà máa tù yín. Ó dà kí n ṣe àlàyé fún yín dáadáa. Tí nǹkankan bá ṣe ẹnikẹ́ni bí tí ẹ ò bá dá sí tó bá le jù wọ́n máa gbé yín. Èmi rè fún yín. Ṣóyè bá a súnlẹ̀ ṣe pé ẹlẹ́lẹ́yà rẹ̀ oore yín. Orí yín ti burú bá a súnlẹ̀.
Èrò oko, èrò odò, ẹ wá sílé, àwàdà ti dé o, àwàdà kẹ́ríkẹ́rí.
Ó dùn bàjẹ́. Ẹgẹ́ mo lórí burúkú bẹ́ẹ̀ nù fóònù èyí rí láyé àbúrò mọ́sáàsì débẹ̀ kí ẹ wẹ́rẹ́ ọ̀kẹ́ bò lára. Gbogbo adékọlà ní ẹlẹ́bọ̀là.
Mọ̀mọ́ ẹ dáhùn.
Kí lẹ fẹ́ o?
Obì ní obì. Ṣé ẹ lálejò ni?
Ẹnu ẹ gbọ́dọ̀ gíbí wọn bá lálejò sórí wòye ni a máa robì.
Ẹ má bínú.
Àbí wọ́n jọ ń lé?
Ẹ má bínú.
Eléèlò ọjà
Ọwọ́ ẹ gbọ́dọ̀ yín ni ẹ wá.
Bá a ṣe máa ra òun náà ni.
Ṣé wọn náà tún ní?
Àwa ni. Ẹ̀yẹ méjì jáde ẹ̀.
Ẹ sì á pọ́n bíi kínní.
Orógbó náà bẹ́ẹ̀ o.
Ẹ fi gbogbo ẹ̀ sí, kò sí wàhálà.
Yẹn ló lọ́jọ́ báyìí.
Ṣé gbogbo ẹ̀?
Ẹ.
Ó jẹ́ àpò 2 àti mọ́tàláàfù. Àpò etí bẹ́ẹ̀ pọ̀, a máa sọ bì kẹ́kẹ́ ní àpò owó 2 àti mọ́tàláàfù.
Ẹni mọ́tàlá.
Àwọn tí ń sọ ti yé mi.
Múrítà lùbí 2.
Àwọn àpò
àti pọ̀ 5.
Àpò 2 àti mọ́tàlá ẹ bá rí múfútà múfúláìfù, kò sí wàhálà. Ẹ pọ́n, ẹ pọ́n ayé náà lára ẹ pọ́n gbogbo ẹ, ẹ pọ́n gbogbo ẹ, kò sí wàhálà. Ẹ gbà owó rè, owó nù.
Ẹ gba mọ́tàláàfù.
Ẹ wo.
Kí ni?
Ẹ má wọlé, ẹ má mú sẹ́ńtì wa, ẹ tó ẹ fi yún náà ṣe.
Ẹ lẹ́wọ̀n.
Yóò jẹ̀bi iná o, yọ̀rọ̀ bí òrùn.
Sáwá ajá adáǹṣe ni màmá.
Bàbá ìṣe ọ̀dà.
Sáwá àwọn adáǹṣe lẹ́ta òbí
fún. Wọ́n ní sègùn ni a máa sọ̀rọ̀ tó yìí fún un. Ṣé bẹ́ẹ̀ lẹ lálejò?
Ẹ̀wọ̀n lálejò, ọ̀nà ọ̀jẹ̀ jiyàn.
Ìyó níyà. Ìyó níyà. Ọmọ bá ṣe lọ láàárọ̀ ọ̀la, ẹ jẹ́ káwa mọ̀.
Ìjẹ̀bi ìdẹ́kọ̀ àwọn ajá dáǹṣe. Ẹ máa lọ́dún lẹ́jà rẹ o. Ẹ sọ fún ọ kí wọ́n wá ọ̀rá ṣe yín o.
Àìsàn Ebola kò ní àsọ̀dẹ̀ wa, àmì àṣẹ. Ikú àìtọ́jọ́ kò ní pa ẹnì kankan.
Mú orógbó kan kó mú bìkan. Zule, máa mú orógbó kan kó mú bìkan. Jẹ̀mísìkòkò Jẹ́mílẹ̀ ọmọ mi, wọ́n tẹ̀ dá àsìkò tó dé sí, àsìkò olóbì àtolórógbó ló dé sí. Mọ́rógbó kan kó mú òbí kan. Ẹ jọ̀ọ́ o, ìdálù nẹsẹ̀ gbégún ní gbowó de Òṣogbo, mo fọlọ́ bẹ̀ yín o, mo fẹ́ fi òfin lẹ́nu lé, ó sì gbọ́dọ̀ ṣe. Bọ́mọ bá yọ ẹran jẹ nínú ọbẹ̀ tó sùn, fingerprint ẹ̀ ọ̀hán bẹ́ẹ̀ o. Nínú ilé báyìí, èèyàn gbọ́dọ̀ jẹun nínú ilé mà. Orógbó àtòbí tẹ́ máa sáré jíjẹ gidi ni o. Bẹ́ẹ̀ sùn orógbó, bẹ́ẹ̀ jí orógbó, bẹ́ẹ̀ wà bá lu ẹ̀ orógbó. Ẹ jẹ orógbó ìdẹ́bi gẹ́. Ní àbá ṣe lọ yọ oúnjẹ jẹ nínú ẹ̀yìn ọmọ méjèèjì àbí ìyá yín tó lóun ní òfin náà rẹ̀ ṣeré. Ìwọ sì rí ẹ̀rù ẹ̀ máa bà mí. Bíyàwó bá bímọ fún ọ, wọn gbọ́dọ̀ gbé placenta fún ọ pé kó gbé lọ ọ̀yà ọjà wọn rà ta ni. Nítorí ẹ̀jẹ̀kújẹ olóúnjẹkújẹ òsì ní ó lè jẹ placenta. Ṣé o bá mi yé? Ẹ ọwọ́ àrí bẹ́ẹ̀ ni. Ṣé a rí òkú tí yóò fi ọmọ ayé tó lóun oúnjẹ màálù ìntàn rẹ̀ ni o, ó lè má rí orí Titus jẹ. Ṣé ohun tí mo sọ yé yín? Òfin tí mo bá ti ṣe nílé yìí, ó gbọ́dọ̀ ṣe. Bí ó bá sì ti ṣe, ìyá yín ni wọ́n kò lé lórí. Nítorí àrùn burúkú tó wà ń ta ní ìsìn wọn ni mo ṣe ní obì àti orógbó lẹ́mọ̀jẹ́ nítorí tó kí ọ̀rẹ́ nu. Ṣe rí àrùn tí mo sọ fún yín kì í dédé sẹ́yìn, stages by stages ni.
Irú àrùn wo ni?
Ebola ni à ń pè. Bẹ́ẹ̀ yẹn bá fojú rí ẹni tí Ebola ṣe, Ebola ti mú nítàn. Bí Ebola bá ń ṣèyàn ní ilé kan tó òórùn ẹ̀ bá gba wíńdò bóde tó bá ra lu rẹ̀, onítàn tó ní Ebola. Bẹ́ẹ̀ tó ní Ebola bá ń ṣe oúnjẹ ń kísìnì tó òórùn ọbẹ̀ bá wọlé wá bọ̀, ó ti ní Ebola. Bẹ́ẹ̀ Ebola bá kú, báwọn máa tọ́ ọmọ ọmọ ní wọ́n fẹ́ gbẹ̀yìn ẹ̀ tí wọ́n náà fẹ́ wẹ̀ fún grandpa, wọ́n ti ní Ebola. Sọ ma pé olówó tí ń lo pẹ̀fúmù ojú ní nǹkan ńgbà bá kú tán, àtọmọ àtọmọ ọmọ ni wọ́n fi pẹ́ẹ̀fù su ìwé ìrẹsì gà yín lẹ̀ náà kọ́ máa rùn ni. Àrùn yìí èsì ṣe ń tẹ́ kíyàn mọ́lẹ̀ gírì, èèyàn kọ̀ọ̀kan ní ẹ kí ni mo pè é? Bo bóun sì ṣe náwó sí wọ́n bá ti ní là, báwo bá là kò ní jẹun mọ́. Àkàbà tí yóò tó lé igi ìdáná ni là, ẹ̀yà ti kú nù kí wọ́n lọ gba sí àkànpẹ̀lẹ́rẹ́ ni. Ọlọ́run ní kankan ní ẹ bo là. Ẹ gbọ́, eléyìí nìkan máa jẹ. Bẹ́ẹ̀ bá jí láàárọ̀ ẹ jẹ, bẹ́ẹ̀ jí lọ́sàn-án ẹ jẹ. Nítorí wàá máa fi ṣe omi sí, ẹ máa fi iyọ̀ sínú omi wẹ̀ láàárọ̀, ẹ àtún fi iyọ̀ sínú omi gbóná láàárọ̀ náà. Bàbá ti ń jẹ tán ńlẹ́ máa mú lé.
A ní jẹ oúnjẹ kankan.
Ọlọ́run jẹ́ kẹ́rin tí ọ̀dà. Ìyá Súlè, ìyá Súlè, ìyá Súlè, mọ̀ pé tí gbogbo kìíní bá rí bákan ọwọ́ ẹ̀ ni o. Ohun tí mo ní kẹ́ máa jẹ, mo ní kẹ́ máa jẹ.
Ẹ gbàgbé rírù tí station yìí tó ṣe ń jì ẹrù ẹlòmíì kan lásán nínú ilé òní lè wọ̀ ọmọ ṣé o bá mi ẹ gbà fọlọ́hún níwọ̀n bá gbà tí kìíní yóò fi kásẹ̀ lé. Ẹ gbọ́n tí mo sọ fún yín. Ìyá Súlè mọ̀ mọ́ o, mọ̀ mọ́ o, tẹ́ ẹ bá ti ń bọ̀ sọ̀tọ̀ àgíw tẹ́ ẹ sọ pé ẹ hun mo ti gbọ́ hun hun mo mọ̀ pé kàmi ọjà nìyẹn yìí.
Kí ni mo fẹ́ wí báyìí?
But daddy, kò proper kéèyàn jòbí láàárọ̀ kó jẹ lọ́sàn-án kó tún jẹ lálẹ́ náà. Ah ah, even lọ hospital tẹ́ bá sick, doctor á jẹ́ kó yé yín pé kẹ́ tó lóògùn àbí kẹ́ tó ṣe nǹkan kan, kẹ́ fi oúnjẹ tẹ́lẹ̀ inú. Ah, daddy, oúnjẹ wà very important o.
Kò ní dá fún yàrá yẹ.
Kò ní dá fún ìyá bàbá ẹ̀.
Ìyá yẹ kò ní dá.
Ìyá bàbá ẹ̀ kò ní dá fún ìyá aláya bàbá ẹ̀ kò ní dá. Ẹ jọ.
Ìyá ẹlẹ́kọ̀ọ́ ló ń sọ̀rọ̀.
Ìyá olóbì tó ń sọ̀rọ̀ sí nǹkan.
Ṣé ọmọ kan mọ̀ yìí ló dúró ńgbà tó fẹ́ bí eléyìí tó bí tá a tó sí alẹ́ tá a rí èèyàn jọ kó mọ̀ yìí?
Ó tì ìyá olóbì ò dúró.
Sórí tí wọ́n ṣeun ní tó ṣeun wọ́n lọ skul, owó àdàtù kò sí, owó lọ owó kìnnì kan kò sí, àpò òbí kan, àpò orógbó kan lọ́mọ gbé lọ léwe.
Ebi tó fẹ́ ká máa jẹ nìyẹn, ká máa jẹ orógbó àtòbí.
Ẹjẹ ẹjẹ.
Eléyìí ò wà lè tó torí àwọn eléyìí ò gbọdọ̀ ju bóyá jọ́ 2 àti parí eléyìí ẹ lọ tún ṣáàtà sí wa.
Ṣé ẹ tiẹ̀ rí mọ́ mi? Daddy, tó bá jẹ́ pé obì àti orógbó là máa jẹ nínú ilé láti lè má jẹ́ kí Ebola mú wa, ẹ jẹ́ ká máa jẹ ẹ̀.
Wo ò ní sí oríire.
Ah ah, kí ni ìtumọ̀ yẹn? Ọmọ tèmi máa ṣe oríire o.
Ó sọ oríire ni mo fẹ́ wí, inú mi dùn jù ní pé mo rọ́mọ tó tẹ̀ sọ́pọ́ọ̀tì.
A rí gbọ́ ní school pé wọ́n kọ́ wa ní school pé kó lè pọ́n bí daddy, kó lè pọ́n bí ẹ̀yin náà láyé àwọn baba ńlá wa ń gbà ẹ̀. Wọ́n ní àwọn Ṣàngó, Ọbàtálá, àwọn Ọ̀rúnmìlà pé obì àti orógbó yìí náà máa ń jẹ nígbà ẹ̀. Kò dẹ̀ rún wọn, táwọn náà bá ń jẹ nínú ilé kò lè mú wá. Even wọ́n ní obì ló máa bí ikú, orógbó ló máa jẹ́ kéèyàn gbó láyé, ẹjẹ́ á máa jẹ́ ká ba lè máa gbó láyé.
Àmọ̀pá náà ti dọ̀bàtálá àti Ṣàngó àti Èṣù.
Nítorí mi sáfẹ́ sọ ni mo sọ ṣé ọba mi yé ń tì ọgbọ́n o.
Mo ti gbọ́.
Wọn bá fẹ́ gbìnra náà, ọmọ tí orí gbẹ̀yà wọ́n máa bọ̀dì fún ni. Wọ́n bá ṣe tán láti bọ̀dì náà, wọ́n kàn jẹ orógbó tó yẹn wá kó jẹ́ ọ̀dà.
Bàbá jẹ́jì mọ́ mi.
₦100 ni.
Ah, só ti wọ́n ni.
Bẹ́ẹ̀ ni sà, ẹ ṣé bàbá ọkọ mi, ₦100 mọ́ sà.
Ẹ máa gúnlé mi o.
Lálàáfíà.
Kí ló dé tó close látàárọ̀?
Ẹ̀yin lẹ́ni ẹ máa gba ṣọ́ọ̀bù ya, ẹ̀yin mò ń dóde látàárọ̀, mo ní pélé ti ṣú, mo ṣe ń palẹ̀ mọ́.
Ohun tí mi ò rí rí, mo rí ní pàtí ìdá mi fowó ṣeré. Nítorí kí n pẹ́ nìyẹn, ó yẹ kí n ti wá bá ẹ ṣọ́ọ̀bù tipẹ́. Nígbà tó tó àkókò tó fẹ́ sọ ọmọ ẹ̀ lórúkọ. Àwọn tó fẹ́ sọ ọmọ lórúkọ bá ní, "Ladies and gentlemen, ẹgbẹ́ ọmọ náà wà ká fún lórúkọ." Lọmọ bá yára wá bẹ̀rẹ̀ sí sunkún. Àṣòtí gbọ́n pa Ebola. Yóò ṣeré fún ẹ. Mo rí lójú ẹ̀ báyìí pé ohun tọ́mọ yìí rò ní pé Ebola. Ó fẹ́ ké kúkú ẹ̀ kọ́hún tó fẹ́ sọ òun lórúkọ kò jẹ́ kán gbé òun. Mo yóò ti rí sáyìn Ebola lójú ẹ̀ tó fẹ́ sọ lórúkọ. Ìyẹn ló wá dá a dúró. Ìgbà tá a kúrò lórí ìyẹn, wọ́n jáde tipátipá sọ lórúkọ lọ́ọ̀kan. Kò jẹ́ kẹ́nikẹ́ni gbé wọn. Àwọn ọmọ ẹ̀kọ́ bá lọ kó Ebola wọn. Láàárín 6 days, ọmọ ti délé ayé, ó ti gbọ́n pa Ebola. Ayé àrùn yẹn ò ní dáa. Kí ló ní lápò mi?
Ah, iyọ̀.
Ẹ yọ ni iyọ̀ tó wá lọ́hùn ní bámu bá gbé ẹ̀ ní fi sẹ́lẹ̀ lé o.
Ẹ̀ kí ló fẹ́ fi ṣe?
Irú eléyìí nísìnyí máa fi ṣe géèjì iyì tí màá máa lò lé. Ẹ máa da irú eléyìí sínú kọ́ọ̀pù ní àárọ̀. Ẹ gbómi kaná, ẹ bomi gbóná sí, máa dà jẹ. Ẹ wá wárú ẹ̀ mẹ́sàn-án. Ẹ dà sínú garawa. Màá máa fi yẹn wẹ̀ lójoojúmọ́. Bẹ́ẹ̀ mi bá ṣe ń lorú ẹ̀ kẹ̀kẹ́ tí màá máa lò yẹn jẹ́ mẹ́ta èdè morning, afternoon and night. Ìwọ ní a máa gbérú eléyìí jẹ ní everyday, àjọ máa mú. Àwọn ọmọ ẹ wá dẹ̀rẹ̀, a máa fún wọn yọ̀ mú. Omi gbóná la máa máa da iyọ̀ sí. Torí Ebola ni Ọlọ́run ní jẹ́ ká rárùn òṣì. Wàá rí wọ́rọ́wọ́rọ́, wàá rí òbí lọ́ọ̀mù.
Baálé mi.
Mo jẹ orógbó débi mi.
Ìgbà wo lẹ bẹ̀rẹ̀ gbogbo eléyìí?
Torí Ebola ni. Ebola lè yí èèyàn máa sá fún. Bí mo lè ṣe ń ṣe ìwọ náà máa máa ṣe. Máa sinmi fún ẹ̀bà díẹ̀ tí màá máa fi ṣe breakfast àti lunch mi. Bí o ṣeré o, torí Ebola ni.
Torí Ebola. Àwọn ọ̀rẹ́ yín ló sọ fún yín pé oògùn ẹ̀rẹ́ ni àbí ẹ ti rí dókítà?
Mi ò rí dókítà, mo ṣe ní lọ́kàn pé mo ṣe máa rí dókítà. Ṣùgbọ́n ohun ènìyàn lóhun Ọlọ́run. Ohun tí gbogbo àwọn majority bá ti ń sọ, ó ti ṣẹlẹ̀ náà nìyẹn. Ó wà lórí BB, ó wà lórí CC, ó wà lórí Facebook, ó wà lórí face kìíní kan. Gbogbo face yẹn gbẹ̀ náà kó sórí ẹ̀.
Nísìnyí irú eléyìí nísìnyí, irú alẹ́ yìí nísìnyí, máa da eléyìí mu ni pẹ̀lú cup pẹ̀lú omi gbóná dídà mu ni straight.
Tí ọba pọ̀ jù ó ń fa kánsà bá lè mi. Ẹ rọra jẹ ìyẹn, rọra fi wẹ̀ o.
Ṣé pé ó lè cause cancer?
Ó ń kọ́ sí kánsà o. Ẹ lọ rí dókítà wa o. Èmi ò ní Facebook débi tí máa wo nǹkan. Èmi ò mọ̀ nǹkan tó ń ṣẹlẹ̀ ńbẹ̀. Tí ọba pọ̀ jù ó ń fa kánsà.
Ta ni senior brother nù cancer àti Ebola?
Ẹ lọ bèèrè lọ́dọ̀ dókítà, òun ló lè dáhùn.
Lọ́wọ́ báyìí cancer bá mú wa kọ́ náà jẹ́ kí cancer mú wa o. Ebola ni kẹ́ ká máa gbàdúrà kọ́ ló máa kárí Ebola o. Palẹ̀mọ́ palẹ̀mọ́ mo máa mọ mẹ́rin má rí dókítà lórí ẹ̀.
Mo ti gbọ́ o.
Palẹ̀mọ́ bí màá rí dókítà, gbogbo ohun táwọn èèyàn ń ṣe náà ni máa ṣe.
Ìyá, ìyá o.
Mami.
Ìyá ni ìyá wa o.
Mami.
Mama. Mama. Grandma.
Ẹ ti rí ẹyẹ ẹ̀sùn náà ti yẹn ní.
Great, great, great grandma.
Àwọn ẹni kọ́sọ́mà.
Àwa ni.
Bí òṣì wọlé rà kí obì yà. Ìjọ ẹ̀kọ́ wà ròbì ní àtọ̀rọ̀ gbogbo tí bẹ́ẹ̀ gbà mí lẹ̀. Ẹ̀rà lẹ́ẹ̀kejì, ẹlẹ́ẹ̀kẹrin tẹ́ ẹ tó wá rà lẹ́mú mẹ́mú tẹ́lẹ̀. Mo ti rè fún baálẹ̀.
Baálé ò lò lọ́ọ̀dì.
Mo ti rè fún baálẹ̀ torí owó ọjà ọ̀rọ̀ tẹ́ rà lọ́ọ̀ mi ni wàá sì kí mi lẹ̀. Ẹ lọ sí kí mi ní ọjà ọ̀rọ̀ tẹ́ láwọn olóbí o, ẹ̀wọ́n bí yín rẹ̀ bò mí.
Ẹ wá, ẹ wá, ẹ wá, ẹ wá, ẹni lásìkò yìí.
Ẹ wá gbà mí ará àdúgbò. Gbọ́mọgbọ́mọ màdé o.
Gbọ́mọgbọ́mọ jẹ́ nípa yìí wọ́n bá yín lò lọ́la ní wọ́n sí à.
Wọ́n jẹ́ wọlé o.
Grandma.
Ọmọ ìjìnlẹ̀ yà wọ́.
Great grandma, ṣe lásìkò ni ní kọ́tà tó.
Yá bàbá lẹ̀ aláṣẹ.
Wọ́n ti kú.
Yá bàbá lẹ̀ yín aláṣẹ.
Ẹ bá
Jáde ọgbẹ́gbẹ́.
Ẹ bá tó pariwo ó
Kí ni màmá kí ni màmá mi lọ lọ? Ẹ wọlé
Ará àdúgbò wọ̀ mí.
Mama ẹ mama ẹ dùn, mama ẹ wò ní, mama ẹ wò ní sí gbogbo
Wọ́n pariwo náà ni.
Ṣé ọkọ ẹ lóbi kankan?
Èrò oko, èrò odò, ẹ wá sílé. Àwàdà ti dé o, àwàdà kẹ́ríkẹ́rí. Èrò oko, èrò odò, ẹ wá sílé. Àwàdà ti dé o, àwàdà kẹ́ríkẹ́rí.
Mo pè ní ẹgbẹ́ olóbì o, àṣejèrè la máa ṣe o. Wọn mọ eléyìí.
Màámi ló ní kí n wá, wọ́n ní ogun tẹ bá ti sọ nípa èdè tí bá délé kí n wá ṣàlàyé fáwọn.
Ọmọ ta ni èmi ọmọ.
Ẹ wá mọ̀ ni, ṣe bọ́ ọmọ rẹ yín ni ọmọ ìyá Síkírá, Síkírá lẹ̀ ń wò.
Ó jèrè Ọlọ́run ó wù ọ́. Ẹ obi ẹgbẹ́ olóbì ti dẹgbẹ́ ọ̀dọ́, ó ti dẹgbẹ́ ọ̀dọ́ wẹ́rẹ́. Ẹ tí màá wá pè sí ni rògbòdìyàn tó gbòde tó jẹ́ pé wọn ò béèrè ọjà míì kọjá obì àtọrọgbó ara sì fún méjì ibà ibà àwọn wọn dẹ́ẹ̀dẹ̀ jọ ni o ní ìṣojú wọn mú tó. Ogun olórógbó olóbì tó gbòde kan, ẹ dákun ẹ má jẹ́ àtà fún ọmọ mi. Kò sí iye àgbọ̀n tí mo rà wá pé ní òru wọn tiẹ̀ tó wà fíra ní ìsìn. Ẹ má jẹ́ àtòbí àtọrógbó fún ọmọ o.
Ẹ wò, kò sí ṣe kò sáìṣe ká falẹ̀ mọ́ ni. Nígbà Ọlọ́run sì ti sọ pé ọjà tiwa ló kù tí ń yá nìsín, ká falẹ̀ mọ́ ni. Èmi báwọn elépo ti ta tiwọn kọjá, àsìkò tiwa lóde òun. Obì tó bá yẹ ká tà ní àpò kan, á tà ní ₦300. Kò sí tó bu, kò sí tí fi ṣèyàn nísìn, ká ya mú ká falẹ̀ mọ́ gidi, ká máa tà ní o.
Ojú tẹ̀mí máa fi wò má yàtọ̀ sẹ́yìn o. Àlá mi ẹ̀ sí ìta mi. Wọ́n fi gbà síkí ni o. Wọ́n fi gbà síkí wa ní ẹ dákun ẹ má jẹ́ àtà fún ọmọ àtọrógbó àtòbí ẹ bá ti wá wá àdín ní ẹ jẹ́ á wí fún ọ.
Ẹ wò màmá, àìsíkì ẹnì kankan ò lè gba àìsíkì tèmi o. Ṣé ẹ rí lánàá? Kò sí nǹkan méjì tí mo tà tó ju orógbó àti obì lọ. Èmi tún ti mú yọ̀ mọ́ kí n máa tà á ní ìṣù, àsìkò wa ló dé.
Iyọ̀ àtòbí ẹ sọmọ àyà àtá ni á.
Bóyá ó ti ní nǹkan tó fi ń ṣe. Bẹ́ẹ̀ni, ká falẹ̀ mọ́ ni nísìn, ká mọ ká mú ní kíákíá lókùnkúndùn, ká mọ kówó wọlé ni.
Bẹ́ẹ̀ bá pẹ́ báyìí, Ọlọ́run ọkọ̀ á máa ṣe.
Èrò oko, èrò odò, ẹ wá sílé. Àwàdà ti dé o, àwàdà kẹ́ríkẹ́rí. Àwàdà, àwàdà, àwàdà kẹ́ríkẹ́rí.
Kún fún.
Wèrè lóbìnrin o, wọ́n á pọ̀ mọ́ lórí ikú òrókó ni.
Ẹ wá fèyí kọ́gbọ́n. Ẹ wá fèyí ẹ fìdílé nǹkan òkè wá fèyí ò kọ́gbọ́n. Ẹ̀gbọ́n èrò oko èrò odò ẹ wá sílé. Ẹ wá sílé. Àwàdà ti dé o, àwàdà kẹ́ríkẹ́rí. Bí ẹ̀rín bá dé o kò lè sí ẹkún mọ́. Kò lè sí nínú ilé aláyọ̀. Kò ní sí ẹkún nílé.
Bàbá ń Sule. Bá mi.
Ọmọ mi sùn láìmọ̀ náà, ó lè ti rí mi. Gbogbo ǹdọ̀ bá rí sùn lè mọ̀ náà, mọ̀mọ́ ṣe délé wí.
Mi tiẹ̀ ní wí.
Sùláìmọ̀ náà bó ṣe ń lọ rẹ̀ rí o.
Ìbà bá mi.
Òun ló ń wò yí o. Nígbà mo ti rí i pé o ò lè wá bí wáyà gbẹ̀ láyé. Àní tọ́lẹ̀tì lé, wọn náà ń dàbí ọgbọ́n. Nígbà tí sọ̀ tó ti sọ pé ẹ̀yin ìṣẹ̀gó ẹ̀yìn nìkan àná ìjọba gbọ́mọ̀ tó gbé wèrè lọ́mọ ó ti já bàbá ẹ̀ lọ́fẹ́ jọ. Ṣé o ní àwọn obìnrin mugun ni wọ́n? Èmi yẹ̀ wò pé kébè délé kí èpè wọ́n pé wá yá máa dàbí ọmọ ẹ̀mọ́ ògbó o ní nǹkan tó wá sí níbí. Tọ́lẹ̀tì wà lé ọwọ́ àjẹun Súlè.
Bá mi, bàbá Sule.
Sùláìmọ̀.
Bàbá, ṣe nígbà tí ẹ délé yẹn, bẹ ṣe jù sí wọn pé kán máa jóbi mo pé ah bàbá Sule, ọmọ tí ẹkùn bá bí, ẹkùn ló jọ bá mi. Bá mi láìsí yìí màá sí jẹ́
Ní ìbéèrè rẹ̀.
Èrò oko èrò odò ẹ wá sílé, àwàdà ti dé o, àwàdà kẹ́ríkẹ́rí. Àwàdà àwàdà.
Omi tí mo gbé síbí báyìí tí wọ́n ti gbé. Olórí burúkú má ṣàǹfààní wo ló gbọ́ omi tí mo gbé síbí báyìí. Sọ̀rọ̀ wàhálà ní kẹ́yọ̀ gbẹ́lẹ̀ lérò mi. Mo gbọ́ mi síbí báyìí torí àìsàn Ẹ̀bólà, wọ́n dẹ̀ kí omi yẹn mọ́lẹ̀, wọ́n dẹ̀ gbé. Irú kí lẹ́lẹ́ ṣé wọ́n fẹ́ káìsàn Ẹ̀bólà mú ìyá láyà wọn pa ni? Ah, irú kí lẹ́lẹ́ yìí? Ah, wọ́n wá sú mi báyìí o.
Ìyá Àwùká, ìyá Àwùká, sẹ́yìn nìkan lè wà nulẹ̀ yìí. Àbí kí ló dé?
Ẹ gbà mí.
Èmi mo gbọ́ mi yín, èmi
Mo gbọ́ mi lẹ̀, mo bù sẹ́bẹ̀ sí, mo fẹ́ lọ fi wẹ̀ nítorí Ẹ̀bólà wá kí omi mi mọ́lẹ̀ lọ gbé lọ fi wẹ̀.
Ìyá Àwùká, ìyá Àwùká, ó kó ṣá òrùka wà rúru. Lóòótọ́ èmi ni mo gbómi. Ẹni mo kí mi níyàwó ńlé, bí kò máa pọn mi fún mi àbí. Mo dé báyìí mo kọ̀ rí pé ah omi yìí lọ́wọ́rọ̀. Bí nǹkan tó pè mí fún ni Ọlọ́run fẹ́ bá mi gbàdúrà mi. Mo kí ah Ọlọ́run máa ti gbàdúrà kẹ pé kémi fomi kí n fi wẹ̀ o. Ẹni bá yẹ lómi, á dẹ̀ lọ gbé mi àbí. Kó fi ṣe èmi ò dẹ̀ tí ì yẹ̀wò lé.
Ó lè pọn mi, ó lè pọn mi tiẹ̀ tó fẹ́ fi wẹ̀. Ó lè pọn mi tiẹ̀ tó fẹ́ fi wẹ̀. Lójú tẹ́mi tẹ́mi ti ṣe tí mo ti fi sẹ́bẹ̀ tí mo fẹ́ fi wẹ̀. Ló wá wẹ̀ kó gbé kí la ní pọ̀ o.
Ìgbà tí mo gbọ́ ariwo inú ilé, ẹ̀ ń ṣe pé nǹkan kí ló fún ìpè, kí ló fariwo, kí ló ṣẹlẹ̀?
O ò tí ì gbọ́.
Pé kí ni?
Ọlọ́run má jẹ́ kẹ́ bọ́lá bá ẹ̀ jà. Ó mọ̀ pé àìsàn Ẹ̀bólà ti wà ń ta. Mo gbé omi síta. Mo fẹ́ lọ fi wẹ̀, mo dẹ̀ ti gbé omi yẹn lọ́wọ́ mi síbẹ̀. Kí n gbé kí n lọ wẹ̀ ni. Mo dé ta mi ò bomi mọ́. Ìjẹ́ kí n wá wò rárá rà. Lọ́dọ̀ ara Sọ̀díkì ló gbómi tó lọ fi wẹ̀. Ṣó possible bẹ́ẹ̀?
Mi ò wá ní wàhálà lọ. Ṣé bó mi ni? Ẹ jẹ́ máa gbómi kaná, ẹ máa fi yọ sí, ẹ máa tún lọ fi wẹ̀.
Kò sówó kankan lọ́wọ́ mi sí tí mo lè fi ra kerosene tí mo lè fi gbómi mi ìlé náà.
Sọ̀díkì, wọ́n ní àwọn olùkọ́ karosín, wọn náà fún ọ lówó ká lọ ra karosín ká lè fi gbómi kaná.
Ẹ àti fún olówó tí ẹ ìṣòro báyìí. Ṣùgbọ́n lọ́wọ́ tí mo wà yìí, ṣì ń gbá ká kò sí lọ́wọ́ mi. Ṣùgbọ́n tí n bá dé lálẹ́, màá fi lóò karosín ṣẹ́gbẹ́ má
Dúró dúró dúró, ṣálẹ̀ ni mo ṣẹ̀ fẹ́ wẹ̀. Alẹ́ mo fẹ́ wẹ̀.
Ẹ bóyá lè mú kílẹ̀ tó ṣú.
Ọkọ mi, a kú ọdún o, a kú yèdùn o, aṣọdún ọdún ni o, a ṣe tẹ̀mí ìtọwọ́ tọmọ. Àní máa wọ́ o, àlékún ọmọ, a kú ọdún, a kú yèdùn o. Mo rí tí mo rí rí lọ́dún mo ti dá báyìí. Ṣé ẹ kò sì lè bá dẹ́nu ìlú yìí? Láì jẹ́ pé mi tí mo sì jẹ́ ìyá máa dẹ̀ mọ́ gbọ́. Àṣẹ tálágbà abẹ́rẹ́ rè. Ọ̀dà ọ̀dà kò ṣe nǹkan kan, kò ṣe nǹkan kan. Wọn kò jẹkújẹ làwọn èmi náà ti mọ̀, mo ti mọ̀ pé yóò níbi tí ó lè dúró sí.
Ìyáláwórì, ìyáláwórì.
Ẹ kábà tí mi pè mí pẹ̀lú ilé ìdákù ẹ sọ kúnyàn bá máa sọ lìgbọ́n.
Etí ẹ ló dì tó fòwe elépo sétí tí mò ń pè látàárọ̀ tó dá mi lóhùn. Ó dáa o, ẹgbẹ́ ní ká wá béèrè lọ́wọ́ ẹ̀ ìdí tó fi wá sípàdé.
Ẹ ṣé o, ìdílé fàárẹ o, ṣe rí kíbi tí wà mí lẹ́pìlẹ̀ ẹ̀yin náà wọ̀ ẹ̀rí ká lè yàn wà níbí. Bí bá pẹ́ níbí rẹ̀ yìí, ibi ìyá kún tsọ̀ọ̀rọ̀ tsọ kò ní gbèrò ẹ sì máa fi síbi ká wá sẹ́gbẹ́ mi ò ráyè o. Ìyá àwòrí àbí kí ni wọ́n ń pè ọ́?
Ṣé wàá sọ fún ẹ yín pé apàtẹ́mọ́tà là wà?
Àbí o.
Mi ò mọ tẹ́lẹ̀ aláṣọ ẹ̀ ń tà tó yẹ gbà dání. Jẹ́ kí n sọ fún ọ. Bó o fẹ́, bó o kọ̀, tó bá mọ̀ pé o wá sílé ẹgbẹ́, owó àjọ tó o gbà tó o fi bẹ̀rẹ̀ ọjà, wọ́n ní ká gbà wá.
Kàkásí. Bẹ́ẹ̀ ni.
Ẹ̀tọ́ ti dé o. Mímọ̀ kálí gbogbo òpàdé yẹ̀ ṣe lè ní. Orí mi ló dálé. Èmi kẹ́fẹ́ bẹ́ẹ̀ ó lè bá mi lẹ̀ jẹ́mú lè gbọ́n. Ṣé Kẹ́mi ti wà yìí? Èmi ò tí ì lówó àjọ o. Ẹsẹ̀ máa jọ̀wọ́ mi o. Ẹyẹ jọ̀wọ́ mi nílùú yìí o. Ìtorí ọmọ ilẹ̀ ilé mi wà wọ́ọ̀rì pọ́nbélé ní wà lìgbọ́n. Ẹ̀rẹ́ lè lé mi níbí. Bẹ́ẹ̀ yẹn dójú sọ mi. Alálẹ̀ ilẹ̀ àwọ̀rì á dójú sọ mi.
Ọlọ́pàá èwo ń tẹ̀pẹ̀? Amúni ń jẹ́ amúni, èwo ló ní bọ́m̀bẹ̀? Ṣẹlẹ̀ ní tí ẹnu ẹ̀ bá ti dàbí ẹnu àti tó ń bọyún jẹ́ báyìí. Kò sí ọ̀rọ̀ tí ò lè sọ. Wọ́n sọ wípé kí lorúkọ ẹ̀? Wọ́n ń bí ìyá aláàánú. Sọ pé wọ́n ló ní kí wọ́n kọ́ owó fún nínú mítìn. Kò wá sí jàǹbẹ̀. Lẹ́yìn yìí pé kó ṣe kí ni? Ká rọra gbé igbá yìí.
Bẹ́ẹ̀ni.
Ká gbé lọ sílé ẹgbẹ́.
Wọ́n àbí yín dáadé bẹ́ẹ̀ ní sùúrù. Kí ni ń sẹ̀yìn wọ̀nyí náà sórí yín pé báyìí?
Bàbá.
Ẹ farabalẹ̀, ẹ ní sùúrù o.
Ta ni wọ́n náà ta lára ń ro?
Omi ni pétémù.
Kí ló kàn yín?
Ọ̀fẹ́ tẹ́.
Pẹ̀lú gbogbo tá à ń sọ yìí, a máa gbé igbá yìí, à ń gbé lọ sílé ẹgbẹ́. Kò sí tẹ̀ máa ṣe.
Ẹ wo gbogbo tẹ́ ń sọ bí gbogbo ẹ̀ là ń gbọ́ látẹ̀kan. Kí ló ṣe yín? Ńgbà tẹ́ ẹ bẹ̀rẹ̀ ọ̀rọ̀ ẹ ní ẹgbẹ́ rẹ̀ yín wá. Ńgbà tó ṣe ẹ tún ní àjọ. Mélòó la bá gbà lọ́wọ́ rẹ̀? Orí yín ti bàjẹ́.
Bàbá, ẹ jẹ́ kán gbé náà. Bẹ̀bẹ̀ ò jìyà lọ́jọ́ kórè ẹ jẹ́ ti alẹ́ yìí.
Kí ló kàn wọ́n? Pẹ̀lú ọjọ́ fojú.
Ẹ lè gbé kẹ́kẹ́ kò sẹ́ni tó bá nu yín.
Ó gba owó nínú ẹgbẹ́.
Wàhálà àti yín nù. Gbogbo èyí ló gbàgbọ́. Mo kú o, mo kú o. Ayé mi o.
Kí ni ń ṣe àwọn fámìlì báyìí?
Irú eré olórí burúkú ò ní ara sábà ṣé wọn ò dára mọ́ wọn ni.
Wọ́n jà wèrè ni. Wọ́n sì wá ń sáré bí ẹni tó tẹ wáyà náà jẹnẹrétọ̀.
Ọ̀gbẹ́ni wo.
Ẹ tèmi mú dànù. Wọ́n ti lọ kó lọ lè mú ìmúkúmu.
Sáwù. Sáwù.
Mo gbọ́ ẹ.
Mú kinní alẹ́ o. Sọmọ pé Iṣẹ́ ń bẹ fún ọlọ́lá sọmọ.
Ṣé wọ́n lọ sọ tí mo wọ́n bá. Ọ̀dà gbárùn o.
Eré mi ẹ̀dá rẹ̀.
Ọjẹ́ ń tigbá o.
Gbígbá mọ̀ pẹ̀lú.
Wọ́n yàn án ṣe àwọn sì wá ń họ.
Ẹ dúró náà, kí ni kàfílà sọ fún ọ kankan? Ó lóun ò rí ọlọ́lá ni.
Ó lọ́wọ́ wà. Ebi gbogbo tí kò lè wá náà ní gbogbo.
Ọ̀gbẹ́ni, kò jẹ́ ayọ̀ kínní.
Èmi náà wíwá jàre.
Sáwù bánà. Sáwù. Yakubu. Sáwù. Sáwù.
Ẹ kí lẹ́yìn rí wa fún ẹ sá.
Ẹ dẹ́ kí ló lè yìí?
Ẹ̀yin lẹ wá ṣe bí eégún òǹdòru tẹ́ ẹ wá mú ọtí ọlọ́tí tẹ̀ mutí. Yakubu.
Kékeré.
Ṣé torí ká bá lè jí ọtí ọmọ ọlọ́mọ mu lẹ wá fi wá lọ rèé dákẹ́ níbojú lọ wẹ̀wù gẹ̀rẹ̀jẹ̀ àbí bẹ́ẹ̀ kọ́?
Ẹ múra Kẹ́mi lẹ́yìn kiri àdúgbò, ẹ múra ìpẹ́ egún.
O lè ní yín.
Ajá mi ṣe egún. Ẹgbẹ́ mi gbọ́wọ́ mi ẹyẹ.
Bẹ́ẹ̀ni o sì tọ́ ẹ mọ̀ fún àlàwá ni tí gbogbo yìí sì họ.
Ṣé ẹ̀yin ọ̀dà múmẹ́ǹtì jà ẹ̀dá múmẹ́ǹtì jọ́jà tí ń rí ẹ̀dá múmẹ́ǹtì gbà mọ̀ ẹ̀ mọ̀ wá.
O lè ní yín, o lè, o lè.
Ẹ kò mí lọ́wọ́ mi lè gbọ́wọ́.
Eke.
Yé pariwo mọ́ ọmọ ọlọ́mọ mọ́.
Ẹ sáwù sáwù ẹ wo bí. Àánú yín ṣe mí.
Kéne.
Ikú ń lé yín kiri. Ikú ń sùn pẹ̀lú yín. Ikú ń wà pẹ̀lú yín lé. Ẹ bá rìn ikú bá yín rìn. Ẹ wo bá a ṣe múra yìí.
Kí ló dé wọn kórọ̀sì báyìí? Wọ́n ń di ọ ni.
Wèrè ní òun ní àbò.
Àní wọ́n ń dì ọ́.
Kí ni sọ́ba yìí tí bá sọ́ọ̀dì ọmọ tọ̀ ni.
Èmi.
Ọ sọ yàwó yàwó di.
Kíni?
Ìwọ. Sáwù. Tó bẹ́ẹ̀.
Ó tó bẹ́ẹ̀, ó tó bẹ́ẹ̀. Jẹ́ kó mọ̀.
Ẹ tí ẹ̀yin ọmọ tí mẹ́ta ni.
Kí ni ń lọ?
Ẹ̀yin ọ̀gbọ́n tí ń lọ ni.
Kí ni ń lọ?
Ṣé ẹ gbọ́ pé Ẹ̀bólà wà ń ta?
Kí n jẹ́ Ẹ̀bólà.
Àárẹ̀ tó jẹ́ pé bẹ́ẹ̀ yẹn bá fojú rẹ̀ tó ní.
Ikú ni.
Ikú ni. Bẹ́ẹ̀ yẹn bá wẹ̀fẹ̀ tó kú tó pa ikú ni.
Ikú ni.
Bẹ́ẹ̀ yẹn bá wà níbi tí wọ́n ti sòkú ẹni tó pa ikú ni.
Ẹni tó tún sin ń tọ̀hún ikú ni.
Ilẹ̀ tí wọ́n gbẹ́ ikú ni.
Ikú ni.
Ọ̀dà ẹ wá nísìnyí nígbà tẹ́ ń sọ̀rọ̀ rẹ̀ kéde ní Ẹ̀bólà Ẹ̀bólà ní ti. Ṣé torí ẹ̀ ló jẹ́ kẹ́ ẹ múra báyìí ní?
Ó ní.
Bẹ́ẹ̀ tí múra yìí nísìnyí bẹ́ẹ̀ bá ń lọ lé àná tí ò fẹ́ kẹ́ Ẹ̀bólà mú bí ó ti múra lọ náà rè.
Kódà bẹ́ẹ̀ yẹn lọ mọ́sáàsì lọ rè kí Jímọ̀ kó múra báyìí ni. Bí òmùra báyìí Ẹ̀bólà padà nù ni.
Àìrú stáì dáadáa olówó adáyé yìí ní ìsìn.
Ẹ̀yin wá sí agbárí yìí lẹ̀fẹ́ bọ́lá gbogbo àkókò àtẹ́kọ̀ọ́ wa.
Abẹ́ ń si èrè àbó ti bá yín.
Ẹ̀bólà ẹ fún mi lọ́wọ́ mi o.
Ẹ wo ẹ kà
Ẹ̀bólà ẹ fún mi lọ́wọ́ mi o.
Bá ti fọwọ́ kàn fẹ́ òní bá ti fọwọ́ kàn wá ẹ̀yin mi ò jọ bọ̀ mi lọ́ba o.
Ewu gbogbo náà dọ̀dọ̀ òsì báyìí. Ẹ
Yakubu, Yakubu.
Yakubu.
Olè abáyé tó jẹ́ Yakubu ológbò, ológbò ní jẹ́ Yakubu.
Ẹ
Sáwù Má wojú wọn náà.
ẹ ẹ wojú yóò.
Ẹ̀yin ọ̀lẹ́ ni gbọ́n.
Bá a ṣe múra yìí nísìnyí, a gbọ́dọ̀ fún wọ́ọ̀tì.
Èrò oko, èrò odò, ẹ wá sílé, àwàdà ti dé o, àwàdà kẹ́ríkẹ́rí.
Àlejò ńlá mórí yìí. Gbẹ́gun bá ṣubú, ìyá àmọ̀dẹ̀ ní ó gbé. Gbẹ́gun bá ṣubú, ìyá àmọ̀dẹ̀ ní ó gbé dìde.
Ògbé kankan dìde. Eégún tí ó bá rìn kó ran ojú rẹ̀ kó sí àgọ́ kó wọlé ibi tí àti ọmọ fẹsẹ̀ gókù. Ètò bá ṣubú nìṣó ṣubú tẹ́ẹ̀ni. Ògbé dìde.
Kí ó dé? Lẹ́nu rẹ̀, ìyá àmọ̀dẹ̀.
Ẹgbẹ́ ẹ mọ̀ pé n ò tó ìyá máa jẹ́ sí, kí ló fi mí ṣe sí? Ẹgbẹ́ eégún tiẹ̀ bẹ̀rẹ̀ sóòjẹ́ ń gbọ́.
Èmi.
Mo tún wá rẹ́gùn ọ̀hún, mo tún wá kúnlẹ̀ mọ́ra bàbà ọkọ mi o, olómi o. Wọ́n sì fi mí orí ìkúnlẹ̀, wọn ò tiẹ̀ ṣàpọ́nlé mi. Ẹbí tá a sọ fún ọ náà ní ó hùwà. Ẹ kò sí wàhálà fún ọ̀tọ̀ gbẹ́gìrì kọ́ wọ́n kẹ́kọ̀ọ́ ẹ̀ lọ.
Ẹ̀yin ìyámọ̀dẹ̀, mo jìnnà sálàyé yín. Ihun tẹ̀ ń wí yìí, ó ń tojú sẹ́mi ń bẹ̀rẹ̀ ọdún eégún. Ẹ ní mọ̀ irú ẹni tó dúró yìí ò ní mọ̀ lẹ́ni tó jẹ́ pé ó nípa pàtàkì tí kónú ọdún ọgún tèmi. Lẹ́mi tí màálù ní mọ̀ tí màmá fi sọdún yìí ṣe sọdún eégún ní bòńkẹ́lẹ́, gbogbo òlú ní ọmọ bàbá pàjá tariwo tariwo ni.
Ọ̀rọ̀ yóò yé mi mọ́ o. Ó fẹ́ sọdún eégún, ó sọ fún èmi tó o sì mọ pátẹ́mì máa ń kó ní ọdún eégún rẹ. Ṣé bí ọdún eégún tẹ̀ kú bí oṣù 2 sẹ́yìn ní ìsìn, kí ló máa mú eégún tẹ́gùn fi ń jáde?
Gbogbo ohun tí ìyàmọ̀dẹ̀ ń wí ọ̀ ń jọ mí lójú ni. Ṣé bí wọ́n ní ológbòjò ló mégun wálé ayé, alágbàá ló ní gbàlẹ̀, bálágbá ò bá gbálẹ̀ gbàlẹ̀, eégún kéégún gan gbọ́dọ̀ jáde. Níbo lẹ ti wá pàdé eégún? Mo kó asámọ̀ lápẹ̀rẹ̀.
Ọ̀rọ̀ tẹ́ ẹ sọ yìí sì ṣe mí ń kàyéfì, kódò ṣe mí hà. Mo bínú dẹ́yìn nítorí mo pàdé wọn gẹ́lẹ́ ni mo tún ń bọ̀ áhìn. Tí mo tún kúnlẹ̀ kí ọ tí wọn ò sì tún náání mi náà.
Ìyá lára mi ajá ń jẹ.
Ẹni mi.
Ẹ báyìí láti ṣe ẹ ìyámọ̀dẹ̀, ẹ má bínú. Ẹ ó ti di ní tá a gbọ́dọ̀ mójútó. Bílùú bá ti bàjẹ́, àìmọ̀ wá wú àwọn àgbàlagbà abẹ ni. Tẹ́ ẹ bá rómi tí ń satótó arére láàrin ọ̀dẹ̀, tọkùnrin tí ń bẹ ń bẹ ọ̀bá tètè ní ọgbẹ́nu sọ́hùn, igi arèrè ní òhùn nù ilé ọ̀hún. Èmi ò sọdún eégún o. Ibi tí eégún bá ti wá wá, èmi Àkànjí Aréjìkárẹ̀ kú, mo fẹ́ mọ bí ó ti jáde.
Àwàdà kẹ́ríkẹ́rí ó kún fọ́gbọ́n ohun ìmọ̀ ẹ̀wọ̀n kan fìdílé.
Àfàmọ́.
Ẹ fà mọ́.
Ẹ máa fà.
Mariwo já mi níwò.
Ọmọ mọ́ríwo.
Ẹ máa wò.
Ẹ wò. Wíwo náà làwọ̀ wò.
Gbégbé.
Ń bo.
Gbẹ.
Àwọn ò lè gbin bá a ṣe wáyé.
Inú òrùn burúkú yìí wọ́n máa gbẹ̀gbẹ̀ yẹn.
Bẹ́ẹ̀ yóò gbìn gan gbà bá délé torí gbogbo aṣọ táwẹ̀ wọ́n sì lè ẹ̀pá sàlẹ̀ lẹ́ gbogbo ẹ̀.
Ẹ rí ibi tí wọ́n ti ń bọ̀ ń bì.
Kò ṣeé gbìn, wọ́n máa bá a bọ̀ ńlé ni ilé wọn ò ti bọ̀.
Nǹkan máa ń bẹ, ẹ wá gbà mí, ìrúkúrí gèlè Àbẹ̀bí, Àbẹ̀bí ń dáná gèlè ẹ̀ ń fà wo. Ẹ dákun, eégún bo ni tiyín o, mo fẹ́ mọ̀.
Eégún ayé ni.
Eégún ayé ní náà ni ládùúgbò yìí.
Ẹ pílánẹ̀tì náà la jọ wà gbogbo wa.
Ẹ mọ̀mọ́, èmi náà mọ̀ pé eégún ayé là á pawó, ẹ̀sìn gbọ̀run là á pòṣà, àmọ́ ń bo lóṣù tiyín ti lé.
Ojú ọ̀run ni níbo lòtútù ti fẹ́ lé.
Ẹ̀rọ ọ̀rọ̀ Ramadan ni sọ ṣé táwẹ̀ tá gbà tán.
Àwẹ̀ ti tán.
Ojú ọ̀run ni bàbá ti rí báyìí, a máa wẹ̀nu.
Ó sì Àwẹ̀ tán nù.
Bàbá tó tètè ti rí.
Níbo lòtútù ti fẹ́ lé kọjá sánmọ̀.
Nǹkan sáwọn eléyìí o.
Irọ́ ni à ń pa bẹ́ẹ̀, mo rí ọ tí mo sì kí ọ tí wọ́n nà ní mi, wọ́n tiẹ̀ pa wọ́n jọ́ náà tọ́pọ̀ wọn wú tùlùtùlù. Kábẹ́sẹ̀ wọ̀ wọ́n, owó ni à ń gbà ká o, àkíní burúkú aládàájẹ.
A ní gbowó kí.
Ẹ ọ̀dà sẹ́yìn ọmọ pé ológbòjò ló mégún wálé ayé, alágbà ní gbálẹ̀ gbálẹ̀, bálágbà ọ̀bá gbálẹ̀ gbálẹ̀, eégún kéégún ò gbọ́dọ̀ jáde. Lónìí eégún tó bá ti jáde ti kú òláì wò. Mo fẹ́ mọ alágbà tó gbálẹ̀ gbálẹ̀ fún yín tẹ́ fi jáde.
Ẹ dákun, sẹ́yìn ní nǹkan mi tẹ̀fẹ́ sọ. Ẹ ń dá wàá dùn à ń lọ bì kan ni.
Àwọn ìyàwó wa ní gbálẹ̀ fọwọ́. Àwọn èsì eléré bú ọkùnrin.
Owó ni à ń gbà ká o.
Basaliu sọ pé ìwọ ló gbé èèyàn lé ìyá olóbì lọ orí ọ̀dà, orí ọ̀dà níwọ̀n táyà jọ ń jókòó mutí. Basaliu, Basaliu.
Àwọn kinní yìí mọ̀ wá.
Ìyá olóbì sábà pẹ́ ti ṣẹ̀wá tẹ́lẹ̀.
Ìtàtúnṣe lónìí sábà máa ń lọ́ọ̀bì kan.
Kí mẹ́sẹ̀ yìí o.
Ẹ tíjú yìí mọ̀ fẹ́.
Ìyólóbì.
Yóò ló bì ẹ tún fọ káyà pé wọ́n ti mọ̀ yẹn ẹ gbàsálù ẹsẹ̀ wa o, ẹsẹ̀ wa o.
Bẹ́ẹ̀ náà lẹ́yìn ni òsìkí dání ká má tó obì fáwọn mọ́ àbí.
Káàtì ẹ̀ ríra wa ṣé bẹ́ẹ̀ ti mẹ̀mí ajé mi lọ́wọ́.
Ẹ yóò lè five Five so identity card, five ID card yẹn wọn kákẹ́ kan mọ́ wa ká mọ́ bá ti a lọ ní o.
Lọ́sẹ̀ àlè tó bá lọ́sẹ̀ mẹ́jọ wọn kó. Tọ́rọ tó máa kàlọ́ kàlọ́ ni o.
Tẹ́ mọ̀ wá dáa tó.
Olórògbò olóbì tó fẹ́ pa mí. Olórògbò olóbì tó fẹ́ pa mí. Ẹ̀yin tó rẹ̀ ẹ́.
Ọmọ wọn gidi. Ọmọ wọn gidi.
Pé wọ́n pa mí.
Sáwù.
Ṣé wàá kú ni
Sọ́ọ̀rì Sáwù àti Yakubu.
Ṣé fífún lọ́rùn ni àbí afọ́kù ẹnu pé kẹ́ ẹ má sọ̀rọ̀?
Pé ọ́síjì yín pọ̀ kẹ́ ẹ dáa dúró ní ẹbí dáa yín dúró lẹ́nu tó bọ̀ ìlẹ́nu náà.
Ẹ fẹ́ pàyàmọ́dẹ̀.
Ọlọ́lọ́pẹ́ ń dápẹ́ tí mo kọ́ kúkú bò wọ́n gbà gbùgbù gbà gbù. Kí wọ́n tó fọ́nká gbà bọ̀ tó kí ti ará àdúgbò ẹ máa gbà mí o.
Sáwù Sáwù bàdà ìwọ ẹ lọ rèé daṣọ borí ẹ̀ ń pera yín léegun. Ṣé ẹ rí eégún ìjàkà arọ̀rùn ìjẹ́wòwò ńtọ́ bá má eégún tọ́ bọnú agbada ajẹ́ pé èdè máa rọrùn èdè ti mú yín báyìí. Ẹ sì sanwó ń tẹ̀ ṣe kí lẹ daṣọ borí fún mọ fẹ́ mọ̀.
Jágbọ́n àjàre ta ló múra eégún tẹ́ máa da gbogbo ẹ̀rọ fún mọ́tò tí ó.
Ṣàgbé.
Àtọ̀wọ́ lẹ́yìn sẹ́yìn ọ̀pọ̀ tí ń bẹ́ ta ní yóò àwọn típíkà wò làbá gbé.
Ẹ̀dùn tó bẹ́ẹ̀ sẹ́yìn lẹ́yìn ọ̀bá tẹ̀ tẹlifíṣàn sẹ́wọ̀n.
Sẹ́yìn ẹ̀ bàbá àbásọ́lù ẹ wo tẹlifíṣàn ẹ gbọ́ pé ẹ̀ bọ́là mẹ́ta.
Dẹ̀dẹ̀rẹ̀, ṣé Dèbórà ṣẹ̀ṣẹ̀ délé ayé ni?
Deborah ní
Bò.
Ṣé Dèbórà ṣẹ̀ṣẹ̀ délé ayé ni?
Ẹ fọmọlọmọ lẹ́nu yọ àfọmọjà yóò rí tiẹ̀.
Deborah ò sí.
Dèbólà yàtọ̀ sí Dèbórà. Bẹ́ẹ̀ tí bẹ́ẹ̀ fẹ́ kẹ́ bọ́lọ̀ mú bẹ́ẹ̀ tí mo múra la ṣe múra yìí. Ah, ẹ máa
Tẹ́ ẹ bá fẹ́ lọ ilé ayé kẹ́ ẹ fẹ́ pẹ́ láyé. Ẹ gbọ́dọ̀ lọ rọrùn kan báyìí.
Bẹ́ẹ̀ ṣe ṣe rèé o.
Bẹ́ẹ̀ fẹ́ lọ pàtí ìkómọ ọmọ yín fẹ́ ṣèyàwó.
Bẹ́ẹ̀ ṣe ṣe rèé o.
Tó o bá fojú rẹ̀ ní tó lẹ́bọ̀là òkú. Ẹ̀bọ́là máa lò 21 days.
21 days kọ́, 74 hours.
74 hours. Lára àyàn tẹ́yìn òfin kú.
Nígbà máa fẹ́ lọ
Bẹ́ẹ̀ yẹn bá tó kú ẹ̀ tó bá wẹ̀ ó ti lẹ́bọ̀là.
Ó lẹ́bọ̀là.
Yẹn làwọn ṣe ń rìn ní tiwọn báyìí. Bẹ́ẹ̀ sì gbọ́dọ̀ máa jẹun obì orógbó.
Ntẹ́ máa jẹun tàbí ń robi tàbí ń robi.
Tàbí ń robi lọ́wọ́ yìí dáa ṣe ẹ̀fọ́n bò sí.
Bẹ́ẹ̀ lágbájá bá a ti jọ múra rèé òun nìkan lẹ̀ bọ́lọ̀ tún lè mú lẹ́yìn wa.
Ẹ ibi ẹ̀gọ́ sínú ẹni ọba gbọ́n tó lẹ́nìkan ọ̀gbọ́n mọ́ òun ni bàbá wèrè. Ṣé gbogbo ẹ̀dá tí ń bẹ láyé ayé tí ń bẹ lókè ìpẹ́ yìí kọ́ máa múra báyìí nísìn ẹ̀gọ́ èsì karùn-ún alárùn àwọ̀ láìsàn kan tá a kù. Ẹ̀yìn ṣèbí kàṣe ní lẹ́tà lẹ́tà.
Lẹ́tà lẹ́tà.
Ẹ̀yìn ẹ dákun bẹ́ẹ̀ bá rẹ̀ ẹ̀bólà ẹ̀bólà ti kó bá yín o. Torí ẹ ti dáràn gbogbo àpapọ̀ ọ̀jẹ̀ ni wọ́n ń fàìní yín báyìí bí mo ṣe ń sọ̀rọ̀ yìí. Èmi àkàbí ìkọ́ arẹ́jìkárẹ̀ kù gbogbo ẹnu ọ̀jà àgbáyé mọ̀ ń gbà sọ̀rọ̀. Ẹ san garawa epo mẹ́ta.
Ẹ fẹ́ mú poli.
Màálùú mẹ́ta.
Wọ́n ní pàtí lọ́nà mi. Lásàlù ní ìròpọ̀ orí ẹ̀ pé wàláì ẹ̀rọ wọ́n tá àjọ mọ̀ gbogbo.
Àìsàn Ebola kò ní yà sọ́ọ̀dẹ̀ wa. Àmì àṣẹ. Ikú àìtọ́jọ́ kò ní pa ẹnì kankan. Àmì ò àṣẹ. Àìsàn Ebola kò ní yà sọ́ọ̀dẹ̀ wa. Àmì ò àṣẹ. Ikú àìtọ́jọ́ kò ní pa ẹnì kankan wa. Àwàdà ńlá lèyí o, Ebola. Àwàdà tó kọ́ ní lọ́gbọ́n.
Ẹ wá sílé, àwàdà ti dé o, àwàdà kẹ́ríkẹ́rí.
Ẹ wá fi kọ́gbọ́n.
Kudi kudi bèbí kẹ̀kẹ́ kẹ̀kẹ́ sọ́jẹun. Ẹ wẹ́rẹ́ ẹ wẹ́rẹ́ ẹ wẹ́rẹ́ ẹ wọ́n bí ṣe ń jẹun àbí bí ilẹ̀ kò ní tí ò lè jẹ. Ẹrù mo péré o, ọlọ́mọdé àrí ní tí ọ̀dà pẹ̀lú tí ń lọ ń lu tí gbogbo wa sì ti mọ̀. Oògùn rẹ̀ rèé, obìnrin orógbó rè, eré náà rè, ẹ̀yin náà ò ní dúró. Ọlọ́mọdé àrí ní tí ọ̀dà, ọlọ́mọdé àgbọ̀rọ̀ ti ní àsìkò inú ẹlẹ́bùdá yìí ni òun wálé ayé sí.
Fún ọmọ kékeré ilé.
Kí ni tá ń jọba kékeré tá lẹ̀ bó lè mú. Tí ọwọ́ rẹ̀ òfin ní tẹ ọmọ máa lọ.
Nígbà tá a ṣe náwó.
Sọ wá rí obì àtorógbó yìí, ọmọ lọ, ọmọ finú kinní rẹ̀ yìí, ó buyọ̀ díẹ̀ sí i, ó ti yọ, yóò sì fi yọ ìwẹ̀, yóò tó mú nú ẹ̀, yóò tó fi para.
Nígbà tí a bá ní ká máa mú òbí fọmọ kékeré láti ìjà ká máa fún lóbì àtorógbó.
Kí ni fi ṣe yàn?
Ẹ wo, èmi ò lè lóbi o, wọn máa fún obì.
Jágbọ́n jáde, obì wọlé olúlẹ̀, obì níbi kú, obì níbi àrùn. Dákun, mọ́kò bá mi o, mọ́kò bá mi o.
Ọmọ yìí kájọ jẹ̀rí ẹ̀ ní o, ó mú orógbó kan, ó sì mú obì kan, ó lọ tí ọgbẹ́ ọ wà dà nígbà tí o ti ní eyín tí ó fi jẹun, ọ lọ nù kínní, ó sì buyọ̀ sí i síkẹ̀dá fàkàtì lọ́ba tán bó ti ló wọ́n jẹnu. Ẹ kí ni fi ṣe ebí mi náà ń jẹ ṣé ká máa wẹ̀ bọ́ láàárọ̀ ni ká máa wẹ̀ bọ́ láàárọ̀ bẹ́ẹ̀ mi náà ṣe ń jẹ́ àríwá dákun fọmọdé mi o. Kúdí kúdí ìbínú.
Eléyìí báwo la ṣe fẹ́ lò? Báwo la ṣe máa rí?
Àlọ́ kí ni sọ báyìí? Àlọ́ lọ òbí ó sì lórógbó. Ó fún láàárọ̀, yóò mú, yóò sì fi wẹ̀, yóò sì fi para bó ti ló wọ́n jẹnu. Kúdí àgbàbọ́lọ̀ ni o, ntọ́ bá ń tiẹ̀ nu Ọlọ́run níjọ́ dọ́dọ̀ tí a ní àsìkò tiẹ̀ rẹ̀ bó dàdé ńgbà bí àwa nìyẹn ń jagun kan ńlẹ́ báyìí kí ni.
Àìsàn Ebola kò ní yà sọ́ọ̀dẹ̀ wa, àmì àṣẹ.
Sọ báyìí wájú kó darí.
Àìsàn Ebola kò ní yà sọ́ọ̀dẹ̀ wa, àmì ikú àìtọ́jọ́ kò ní
Ẹ bó lára rẹ̀ ká tó ní sùúrù.
Àìsàn Ebola kò ní yà sọ́ọ̀dẹ̀ wa, àmì àṣẹ. Ikú àìtọ́jọ́ kò ní pa ẹnì kankan. Àmì ò àṣẹ. Àìsàn Ebola.
Màmá ẹ̀dá.
Ó ní àwọn rẹ̀.
Ọkọ yín kọ́?
Èmi rè.
Ẹ̀yin lọkọ wọn?
Bẹ́ẹ̀ni.
Ẹjọ́ ń gbélé ni?
Àjọ ń gbélé. Ọlọ́run ti yà wá, kò sì ní yà wá báyìí. Bẹ́ẹ̀ni.
Mo ní di ₦50,000.
Owó kí ni?
Ọmọ yìí lè bá sèé.
₦50,000.
Bá wa wá. Tẹ́ ẹ̀ bá wa wá. Ọmọ yẹn lè kú. Tẹ́ ẹ̀ bá fẹ́ kú, ọwọ́ ẹ̀ méjèèjì ló wà. Mo fún yín ní 2 minutes. Ìṣẹ́jú 2 ló ń jẹ́ bẹ́ẹ̀. Kẹ́ fi lọ wá ₦50,000 wá. Ẹ ti gbọ́ nǹkan tí mo sọ. Ẹ wò, ẹ gbọ́dọ̀ pariwo. Tẹ́ bá fẹ́ wá pariwo, táriwo mú ẹ̀yin méjèèjì pa. Ẹ lọ sọ́wọ́ sàlẹ̀ ńbẹ̀ yẹn. Tẹ́ bá dé junction, ẹ rí tó tẹ́wọ́ báyìí. Ẹ lè gbà báyìí àbí kẹ́ gbà báyìí. Kẹ́ wá máa pariwo. Ṣùgbọ́n ní ìbà kò sáyè torí mo ní àwọn patient tó pọ̀ bíbà wọn ò lè pariwo. Ẹ gbọ́, ó yá.
A lọ Kò ní kú láíláí, kò ní kú.
Ọmọ yìí ò gbọ́dọ̀ kú o.
Ẹ ṣe.
50,000.
Ọ̀dà ẹ rà nọ́ọ̀sì. Ìjọ ọmọ kékeré ní ọlọ́dà yìí. Àti ní sùúrù.
Ẹ̀yin náà lọ wá owó tán ní kẹ́ wá.
50,000.
Ẹ lọ wá, wọ́n ló máa fún yín.
Ìjọ làbí ọmọ kékeré. Ìjọ.
Ẹ̀yin lẹ sọ báyẹn, lọ wá wá.
Ẹ wá gbà mí.
Ẹ̀yin náà mọ̀ pé 2 minutes wọ́n fún yín.
Ìjọba
Bàbá, ọ̀rọ̀ tí ó wà nílẹ̀ yìí, ẹ̀gbọ́n náà, kí ni nǹkan tẹ́ ẹ lò fún ọmọ yẹn gan-an náà?
Ẹ jẹ́ dọ́kítọ̀, ẹ torí gbogbo kíní tí ń bẹ́ ta náà sí náà ni.
Kí ni nǹkan náà?
Ẹ̀bólì, Ẹ̀bólà. Nígbà tí wọ́n á pariwo lọ́tàn, Ẹ̀bólà o, Ẹ̀bólà ni wọ́n sì ní ojú alákàn fi sọrí. Ìdí ẹ̀nù tí àwa náà fi dàbí ọgbọ́n. Wọ́n wá ní kí ló oògùn kínní? Wọ́n ní obì, orógbó àti iyọ̀.
Ẹ bá olóyè wa kan wọn.
Ẹ ṣeun, ọmọ tuntun tó ẹsẹ̀ ń bọ̀ ní ayé rẹ̀ wá ní à ṣé ká máa wòran kí Ẹ̀bólà ò mú ọmọ ẹ̀ àbámú orógbó àti obì àbálọ̀. Mo ní wọ́n dànù fi dà rẹ̀, wọ́n fi yọ̀ díẹ̀ sí. Ìyẹn fún ọmọ èmi gan tẹ́ ń wo ìgbà tẹ́ bọ́lá ìdí àgbàdo rẹ̀, mo ní aṣọ rẹ̀ tẹ́ bá rí báyẹn bí lágbáyà rẹ̀ pè mí, mo ní bọ̀wọ́, mo ní bọ̀sẹ̀ tó mo tí gbogbo tí mo wọ́ lásìkò tọ́sẹ̀ lórí tọ́mọ ẹni òjé gan lójé mi gan bọ̀ dànù tí òjé wọ̀ mọ́ ní tá à ń lò fún un.
Ẹ má bínú, ẹ̀yin gangan fúnra yín tọmọ ọdún mélòó báyìí?
Mo mọ̀ tí ń lọ bí about 50 plus.
50 plus. Ah, anyway, ṣe rí kọ́lọ́ máa ṣọ́ wa.
Àmín, àmín.
Ó wù mí kí n ràn yín lọ́wọ́.
Ẹ ṣé, ẹ ṣé púpọ̀.
Ṣùgbọ́n níbi tá a dé dúró yìí, màá fẹ́ sọ òótọ́ ọ̀rọ̀ fún yín. Number one mistake tẹ́ ṣe ni pé tí ẹ bá gbọ́ information láti ẹnu àwọn èèyàn, torí pé ẹ mọ ibi tí information yìí gangan gangan tó ti jáde, ẹ pè doctor yín. Tẹ́ ẹ bá ní doctor, ẹ pè nurse. Tẹ́ ẹ bá ní nurse, ìjọba ti ṣe àwọn ilé ìtọ́jú àwọn èèyàn, ẹ lọ síbẹ̀, ẹ béèrè. Bàbá, ẹ mú iyọ̀, ẹ pò mórógbó àtòbí, ẹ fún ọmọ òkókó, ẹ ní ẹ̀yin náà ń jẹ́. Nísìnyí, gbogbo test ẹ̀yin mẹ́tẹ̀ẹ̀ta tó wà wájú mi, mo láyọ̀ láti sọ fún yín pé ẹ̀yin ò lẹ́bùlà, ìyàwó yín ò ní, ọmọ yín ò ní. Ṣùgbọ́n ẹ ti fi stupidity yín mú nǹkan tó ju Ebola lọ sí ara ọmọ yín àti ìyàwó yín. Ọmọ yín ti ní kidney problem, ìyàwó yín náà ti ní liver problem.
Liverpool.
Manchester ni. Liver problem, bàbá.
Content iyọ̀ tí wọ́n take ó ti pọ̀ jù. Iyọ̀ tí ẹ̀dẹ̀ ń wò yẹn, acidic level ẹ̀ ó ti high lára ọmọ àtìyàwó yín.
Ah!
Bàbá, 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 ṣé bá gbalagbà lẹ pera yín? Ẹ̀dẹ̀ lajú sílẹ̀, ẹ jẹ́ kíndìnrín àti ìfun ìyàwó àti ọmọ yín kó bàjẹ́ lójú ayé yín. Ó ṣẹ̀ṣẹ̀ fẹ́ bẹ̀rẹ̀ ni bẹ́ẹ̀ ni.
Mo ṣẹ̀sìn.
Ṣé eré Ebola tẹ̀ ń sọ̀rọ̀ yìí, Ọlọ́run má jẹ́ kí asáré mọ́tò kákọlù kẹ̀kẹ́. Èyí ni pé à ń sá fún Ebola, wọ́n ní kẹ́ bu iyọ̀, orógbó, gbogbo ẹ̀ kẹ́ po papọ̀ kẹ́ máa mú. Bàbá, gbogbo nǹkan tẹ́ ẹ pò kalẹ̀ yìí ó ti ju Ebola gan-an lọ. Ẹ má tí ì pariwo bí ajá, ẹ má tí ì pariwo bí ajá. Nísìnyìí tá bá tiẹ̀ sọ pé ká yọ kíndìnrín titi yín ká fi sínú tìyàwó yín.
Mo ṣẹ̀sìn.
Kí la fẹ́ fi replace títọ́ ọmọ kékeré yìí? Bàbá, ẹ jẹ́ kí n fún yín ní ìdánilẹ́kọ̀ọ́ ráńpẹ́ lórí ọ̀rọ̀ Ebola. Ṣé rí Ebola tí ẹ̀ ń wò yẹn? Tí ẹ bá ti ń fọwọ́ yín nígbàkúgbà, tí ẹ̀ ń wẹ̀ lóòrèkóòrè, aṣọ yín tẹ̀ ń fọ̀ tómọ́tóní, tẹ̀ ń sa sí òrùn, àwọn nǹkan yìí ó lè dìnà Ebola. Dìgbà tẹ́ ẹ bá mú ásíìdì tẹ́ gbẹmú tẹ́ pè níyọ̀. Bàbá, kò dìgbà tẹ́ ẹ bá mú orógbó àti obì tẹ́ ẹ bá jẹ kẹ́ tó dìnà, kẹ́ tó stop àrùn yìí láti má mú yín. Ẹ wò ó, tẹ́ ẹ bá bọ̀yàn lọ́wọ́ tàbí tí ẹni tó ní tí kò tí ì pọ̀ lára ẹ̀ púpọ̀ tó bá fọwọ́ kun ara yín, tẹ́ ẹ bá wẹ̀ pẹ̀lú ọṣẹ, tẹ́ ẹ bá ń fọwọ́ yín lóòrèkóòrè, ó lè má mú yín. Bàbá, nǹkan tí wọ́n ṣe sọ pé ká máa fọ ọwọ́ wa ni pé tí Ebola ẹni tó mú tó bá bọ̀ wá lọ́wọ́, tá bá fi ọwọ́ náà jẹun a lè kó, tá bá fi ọwọ́ náà gbojú tàbí etí tàbí fi di ojú ara mú a lè kó. Nítorí pé tó bá ti wà ní ọwọ́, tó bá ti kan ibi tó fresh tó lè penetrate wọnú ara èèyàn lè kó. Àmọ́ àrùn yìí, ọṣẹ lásán lè dènà ẹ. Ẹ wò ó, àdúrà tí mo fẹ́ kẹ́ lọ́ máa gbà báyìí ni pé kọ́mọ náà máa kú.
Kò ní kú.
Torí tọmọ náà bá kú, mo ṣèlérí fún yín wípé màá make sure kí ìjọba fún yín ní ẹ̀wọ̀n 100 years fún ọjọ́ orí yín.
100 years.
Bẹ́ẹ̀ni.
Mo fẹ́ fi ṣe.
Kẹ́ lọ́ lò nínú ọgbà ẹ̀wọ̀n ni.
Dókítà, ẹ má tún dì kún ẹrù mi mọ́ nígbà yín ṣe nú à 100 years pẹ̀lú ìdìbò lọ pọ̀ ọ̀pọ̀ wọ́n máa ń pé gbọdún ìgbọdún ìgbọdún ọdún kan ni wọ́n ń tanú ẹ̀ ní ẹ tó lè dúró tó sí mọ́ ẹ dákun. Ee tálámà kan fi ṣe lọ́pọ̀ àwọn ọmọ pé gbogbo ọ̀nà tá a lè gbà ká dáàbò wàrà wa ní nítorí Ẹ̀bólà ni iyọ̀ la pé àtòrógbò àtòbí.
Bàbá, bàbá, ṣe rí ọmọ yẹn, ó lè jẹ́ president ní lọ́la tàbí gómìnà ní lọ́la.
Ní àwọn tá a fẹ́ náà kó di gómìnà kó di president náà ni.
Ẹ ti mú iyọ̀ àti orógbó àtòbí, ẹ ti fi pa sáyé báyìí, so ẹ̀yin náà ẹ̀ ní kankan ṣe lórí láàrin èrò ju kẹ́ ẹ máa lọ sọ́gbà ẹ̀wọ̀n lọ.
Mo mọ̀ dáràn o, mo mọ̀ dáràn o, olórí púpọ̀ náà ti mẹ́ sọ̀rọ̀ àdéhùn o. Bó sì máa pé ẹ fọ́mọ ní yọ̀ ẹ fọ́mọ lóró. Ayé Yakubu ọmọ ní dá o, Yakubu ló kó bá mi ló mú mo ti pèsè wá tó ní kálá rẹ̀ fọ́mọ ní yọ̀ ká máa fọ́mọ lórógbó ká gbogbo orúkọ ní bẹ́ẹ̀ lóbi lára tán. Kò mọ̀ dá disease mọ̀ ní trace o, disease mọ̀ ní trace o.
Máa fi ṣe wá o, máa fi ṣe wá. Àìsàn tó ń pa kúkúrú, tó ń pa gígùn, àìsàn tó ń pa olówó, tó ń pa tálákà, àìsàn Ebola máa fi ṣe wá. Máa fi ṣe wá o, máa fi ṣe wá, máa fi ṣe wá o, máa fi ṣe wá. Àìsàn tó ń pa kúkúrú, tó ń pa gígùn, àìsàn tó ń pa olówó, tó ń pa tálákà, àìsàn Ebola máa fi ṣe wá.
Búburú ní gbogbo ọjọ́ ra ìgbà padà fún wa o. Gbà wá Elédùà o nínú ewu ìgbà gbogbo àìsàn tó ń.